Òṣì. Yeah. Àrònípin ò máa kú òṣì. Yeah. Olówó ni ó lè di tálíkà lọ́la o. Olówó ni ó lè di tálíkà lọ́la o. Màmá olówó, ẹ yé gbéraga nítorí ìgbéraga ló ṣíwájú ìparun yé, ẹ rọra ṣe. Táyé bá yẹ ẹ ò rọra ṣe, ó ní lámọ ẹnìkan mọ́lá. Ìjà lónìí, ìjà lọ́la, á ẹ ṣe pẹ̀lẹ́. Màmá insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Màmá insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Àrònípin ó máa kú òṣì. Yeah. Àrònípin ó máa kú òṣì. Yeah. Olówó ni ó lè di tálíkà lọ́la o. Olówó ni ó lè di tálíkà lọ́la o. I insure this, I insure that. Ẹ rọra ṣe. I insure this, I insure that. Ẹ ṣe pẹ̀lẹ́. I insure this, I insure that. Ẹ rọra ṣe. I insure this, I insure that. Ẹ ṣe pẹ̀lẹ́. I insure this, I insure that.
Hello.
Hello ma.
Who am I speaking with?
Ṣẹ̀yẹ ló ń sọ̀rọ̀ mà.
Hey, Ọmọlúwàbí, how are you? Hey, yeah. Hey, yeah. Mi sáré lọ sí village mom sí mi ni. You know, mo dẹ̀ ṣe ń padà wọ town báyìí báyìí ni. Ẹ wá wọlé kó wo ibi tó fẹ́ gbà. Kó wo toilet, kó wo kitchen, kó wo bathroom, wo living room, wo anywhere. Kí wọ́n gan rí i pé ẹrù yẹn jẹ́ owó ẹ lọ.
Ẹ ibẹ̀ náà mo wà, mo ti try láti ṣe àmọ́ títì pa ló wà mà.
What? You see? You see? Ara reason tí mi ò ṣe kí n fẹ́ gbélé fọkùnrin nìyẹn o. Ó ní kótókótó èèyàn ni wọ́n tí wọ́n mi ò ṣàfẹ́ báyìí. Ó mọ nǹkan ó máa ṣẹlẹ̀. Ok, ìwọ ṣáà dúró dè mí, mo ti fẹ́ débẹ̀ yẹn. I'll be with you soon.
Ok mà, màá dúró mà. Ẹ má pẹ́ mà.
Yeah. Máa délé láìpẹ́ yìí. Ó ṣé, my dear. Ọmọlúàbí.
Madam, báwo lè ṣe máa jẹ́ bẹ́ẹ̀?
Bíi ti ta ni? Báwo ni? Bíi ti wèrè àbí bíi ti dìdìrìn? Dúró, ṣé o ní credit lórí fóònù ẹ̀?
Láti fi ṣe kí ni?
Àbí kí n yẹ ẹ́ cellphone mi?
Láti fi ṣe kí ni?
Oh, láti fi pe àwọn ará ilé ẹni pé o ti jẹ gbèsè, gbèsè tí àwọn grandfathers ẹ, àwọn forefathers ẹ tí wọn ò lè san tán láéláé táyà fi parẹ́.
Madam, ṣé realize pé àwọn family mi lè insult yẹn?
Oh, ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ kọ lẹ́tà sí wọn láti yìn wọn ni? Dá mi lóhùn. Àbí wò mọ̀ pé màálù tó jèbò òun ló jẹ́ ká na Fúlàní? Ó mọ̀ pé ọmọ ọba tó lọ jalè òun ló jẹ́ kí wọ́n bú orí adé ni? Ah, ìwọ, you are in serious trouble today. Ó lọ gbá mọ́tò tèmi, mọ́tò tèmi.
My insured car? Òun ló kàn lọ yọ ní kọ́nà anyhow tó mú driver's license wá bẹ́ẹ̀ lé lọ lọ gbá.
Madam,
Ah, I will show you something today. Oh yes, I will tell you who I am.
Madam, ẹ̀yin lè sáré wọ kọ́nà yẹn náà.
Èmi sáré wọ kọ́nà. Èmi sáré wọ kọ́nà. Ó fẹ́ máa prove right ẹ àbí?
Anyway, ẹ má bínú.
Kí n jọ kí n má bínú. Ẹjọ́ ni máa fi sanwó insurance. Àbí wọ́n gbọ́ pé ẹjọ́ torí Jesus Christ ó wọ Jerusalem ni? Dúró, insurance wo ló ń lò náà?
Insurance. Èmi ò ní any insurance, mo ò ní insurance.
Oh, no wonder. Okay. Fóònù mi dà.
Fi gbogbo yẹn lọ, má yẹ kó máa dẹ́rù báyìí kí ni.
Ẹ máa mọ̀ mí lẹ́yìn. Eyín ìkọ̀kan lẹ máa dá mi. O ní insurance àbí?
Ẹ má bínú ẹ jọ̀ọ́.
Yes. Hello, sisi mi. Wèrè kọ́ máa ló kọlu mọ́tò mi kẹ́, ó tún fẹ́ máa bá mi prove ọ̀rọ̀ tí ò sí ń bẹ̀. My insured car, can you imagine? Yes, èmi mo dúpẹ́ wàhálà. Always known as Mama Insurance. Oh yes, o kò mọ̀ pé fìtínà gọ́gọ́ ni middle name mi. Yes, nǹkan tẹ́ máa ṣe ń sìn, ó máa bá mi pe Inspector General of Police. 40 mopo. Mo bọ́ 40. Kí ló dé? Kí ló dé? Ẹ fẹ́ fọwọ́ ògùn kan mí ni? Àbí ta ló ní ká gbé mi mọ́ra? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. Mo pọ́ 40, yes, mo máa ṣọ́gà yìí lẹ́nìí. Wàá ṣeré, wàá ṣeré pàdí mi. Kí ló dé?
Màmá, kò tó yẹn. Aṣá ń bẹ̀ yín ní látẹ̀kùn. Ọ̀rọ̀ yá bí mi, ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù. Wọ́n nìkan ní sùúrù, màá ṣáà ń bẹ̀ wọ́n, ìwọ náà ṣáà rí pé à ń bẹ̀ wọ́n. Ṣé mo mọ̀ kankan rí inú yín ni?
Nǹkan burúkú mà ní láyé kó máa fi léèsì jo ọmọ lẹ́nu ní kékeré o. Ta ló kí ẹ sọ̀rọ̀? ABC, Amebo Business Center. Kí ni tiẹ̀ gọ́gọ́gọ́gọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Oh my gosh. Ó dẹ̀ ti wá jẹ́ kí inú bí mi pátápátá bí ṣe wà yìí. Ó ti jẹ́ kí orí mi dàrú finally tó bá. Má fi hàn ẹ́, má ṣó ẹ̀ tí mo jẹ́. Okay. Hello. Lọ́yà Kàrímọ́. Mo máa tún sí gbẹ́ntẹ́ mọ́ jẹ́ dé. Exactly. Olórí burúkú kan tún ti gbá mi ní junction. Yo yes, oh yes. Yes, ní Múrí Ọkànlá ni mo wà báyìí. Exactly níbi junction yẹn gangan. Yeah. Mo ń retí yín.
Màmá insurance àbí kí lórúkọ tẹ́lẹ̀ ń jẹ́? Ó dàbí ẹ̀ka pépà.
Kí náà sọnù ẹ̀?
Ẹ mọ bó ṣe ń lọ. Ọ̀rẹ́ mi lọmọ bọ̀ tí o, èmi ò rán yàn mí sán lórí gan o.
Wọn bí yàrá ìyá ẹ rèé. Ṣọwá lórí ẹ tó sàn gan yẹn, ìyókù ó máa lọ fọ́nká síbẹ̀ nínú prison cell. Ah! Ìwọ inú prison yard ló ti máa lọ fọ́nká síbẹ̀. Èmi pẹ̀lú ẹ. Ta ló làwọn ọmọ àbí ìpàbẹ́ bá ìwọ ọ̀rọ̀ ẹtẹnu tiẹ̀ tiẹ̀.
Torí à ń bẹ̀ yín látẹ̀kan, ẹ gbọ́. Ṣé ńgbà tí ọmọ tí ò tó yín tó dẹ̀ ti bú yín báyìí?
You shut up, idiot! Ó mọ̀ pé ṣojú mi kò ó ọdún 7 ni.
Ẹ fà wálẹ̀ kẹ́dá sí àjàre ọmọ ọjà lọ.
Wọn bí yàrá ìyá ẹ rè kò mú fà ní.
Tẹ bá ṣe bẹ́ẹ̀ mo lè fọ́ yín létí.
Máa fọ́ yàrá ìyá ẹ létí.
Ó bí ire.
Máa fọ́ yàrá ìyá ẹ létí. Ah! Irú ẹ sí mi.
Kí lẹ wí?
Ìyálà ìyá àpọ̀nrí mọ pọ́npọ́n bàbá ńlá bàbá bàbá yín wọn bí rẹ kámúfà ní.
Já lọ jọ, já lọ jàre. Ẹ wẹ́ fọ́ ọ́lẹ̀ kẹ́dá ń sí a.
Ìwọ ti sọ lórí mi ò tiẹ̀ ní business pẹ̀lú ẹ̀, ṣe bí passenger ni wọ́n. Àwọn jẹ́ kí passenger ẹ jà. Ṣebí bàbá ẹ ní chief justice.
Ẹ má bínú. Jẹ́ ká jọ bẹ̀ wọ́n o.
Níbo lẹ tí à ń bọ̀ tí àbàtà ta sára mọ́tò báyìí?
Ẹ rìn mọ́lẹ̀ ni.
Ẹ ẹ̀, mo gbìn mọ́lẹ̀ ni. Tó bá yẹ wá lọ dúró sí ibodè, tó bá yẹ wá ṣọ. Nuisance.
Ẹ mọ́ bínú kí ẹ ṣe bẹ́ẹ̀. Ẹbí yẹn bá fowó ròyìn ẹ kọ́kọ́ yàn lójú ni. Èyí ní ẹ̀wọ̀n bá dún mọ́tò yẹn dáa tó báyìí tẹ́ ẹ wá rìn mọ́lẹ̀ tẹ́ ẹ tẹ́ ẹ bá bàtà kọjá.
Jọ, nítorí Ọlọ́run, kí ni tiẹ̀? Ṣé wọ́n ló bá mi rà ní? Kí ni business ẹ pẹ̀lú tèmi?
Ó jẹ́ ẹ mọ́ bínú ló bá jẹ́ bákan náà.
Jọ, nítorí Ọlọ́run, ike tẹ máa fi ń fọ mọ́tò yẹn ńkọ́? Ah.
Ẹ mú wá ká bá yín fọ̀, ẹ dájú kẹ́ ẹ mọ́ fọkọ̀ lọ. Ẹ mú wá ká bá yín fọ̀.
Ó bá ní kí n lọ kó salary mi wá kí n wá kó fún ẹ kó máa fi bá mi fọ mọ́tò.
Ẹ mọ́ bínú bá jẹ́ bákan náà o. Akọ̀ròkọ́ ara yín yọ̀ọ̀rùn dáadáa ni.
Hello.
Hi.
Wọ́n ń tiẹ̀ ọ̀rọ̀ tẹnu tiẹ̀ tiẹ̀ tutù díẹ̀. Ibo ló ti rí àwọn ọmọ kàtìkàtì yìí tó ń bá rìn? Má múrú eléyìí lọ sílé àwọn òbí ẹ o. Ó lè rún amúrọ̀bà wá ńgbà tójú bá pòfìrí eléyìí. Olórí òun ti sán. Orí ẹ̀ ò tí ì sàn sínú, ó máa fọ́ dànù pàpàtà ní àṣìírí. Hello? Yeah?
Ẹ mo ti wà ń bíbá ẹ látẹ̀ẹ̀kan mà.
Oh, ọmọlúàbí, má bínú.
Bóyá ká sọ́dọ̀jọ́ mi ọjọ́ rẹ̀ torí èmi náà láwọn nǹkan púpọ̀ tí ń fẹ́ ṣe.
O fẹ́ ṣe kí ni? O fẹ́ gbowó padà? Àjọ jọ torí Ọlọ́run dúró mi tó wà ẹ, mo bẹ̀ ẹ́, Ọlọ́run ò ní fi rí ẹ ṣàpínlẹ̀. Jọ jọ jọ, Ọlọ́run ò ní gbàrí ayé ẹ̀ dànù.
Ok, mo ti gbọ́ màmá á tún dúró sí i.
5 minutes, ọmọ òṣì kan ló gbá mo ti délé tó máa wò mí wọ́ dúró ní ẹnu gate, máa wò ta èmi ló ń wò yẹn. Orí ẹ pé mo ti wà mẹ́sìn.
Alright ma.
Ah, wo ìrẹ Ọlọ́run ẹlẹ́dàá àwọn òbí ẹ ló yọ ẹ. Ṣé rárá tútù tó ń sọ yẹn ni kò yá máa sọ o. Tó bá ní kí fi dídá àwọn wèrè yìí ni, àti pé mo ní one cogent important meeting right now. Nǹkan tí bá fojú ẹ rí torí ọmọ àlè tó gbé yẹn, ara ẹ ò bá kọ̀.
Mama Insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Mama Insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Àrònípín ó máa kú òṣì. Yeah. Àrònípín ó máa kú òṣì. Yeah. Olówó ní ó lè di tálíkà lọ́la o. Olówó ní ó lè di tálíkà lọ́la.
Mọ̀ra dòdò nílé àwọn Bùnmi. Óyè óyè óyè. Ẹ kúṣẹ́ o. Mọ̀ra dòdò nílé àwọn Bùnmi. Bùnmi jẹ́ níbẹ̀, ó tún fún ọ̀rẹ́ rẹ̀ jẹ. Jẹ. Ẹ olúwa mi o. Olówó orí mi dé. Ọmọ ṣe mọ̀. Olówó orí mi o. Ẹkùn ọkọ òkè. Ẹkú àtòrọ̀, ẹ pẹ̀lẹ́. Ẹ káàbọ̀. Ẹkú àtòrọ̀. Ẹ ǹlẹ́ kú rìn. Òde dùn àbí ó dùn? Ẹkú àtòrọ̀.
Ọ̀dẹ̀ tó dé bá dùn tí ó dùn, kí ni tiẹ̀ ń bẹ̀? Má fi lọ̀ mí dá sí bójúgun lẹ́bẹ̀ẹ́ etí.
Ẹ má bínú, mo sọ́ọ̀rì.
Sọ́ọ̀rì fẹ́lẹ́ da ẹ̀. Kàtìkàtì òṣì ojú fún wájú mi.
Ẹ má bínú.
Báwo ni jàre sísí mi? Ẹ dúró, wèrè wo ló ń fa mọ́tò ń bíbà iná?
Ah, Mama Insurance, ẹ jọ̀ọ́, mi ò kì í ṣe wèrè.
O kì í ṣe wèrè àbí?
Bẹ́ẹ̀ni.
Èmi ní wèrè nìyẹn o. Ìwọ tójú òṣọ̀nà fún ẹ. In fact, mi ò ròyìn pé wọ́n bí ẹ dáadáa. Torí tó bá jẹ́ yẹn ni, o ò ní wò sùsùsù nínú ilé olówó iyebíye tí fọwọ́ mi kọ́. Tí mo tún ta ilẹ̀ ẹlẹ̀, mo interlock ilẹ̀ ẹlẹ̀, mo tún insure ẹ̀ kí wàá gbé mọ́tò sí ẹnu gate mi báyìí, kó máa fọ mọ́tò kàtìkàtì, mọ́tò dọ̀tí kan.
Ẹ jọ̀ọ́ máa bolẹ̀ yín tí ń fọ mọ́tò.
Inú yàrá mi ni, ṣé wọn náà gbé tiẹ̀ máa bọ̀ ńbẹ̀ kó wá fọ̀? Àṣẹ̀ṣẹ̀ join ìmàle tí wọ́n ń fomi pámú. Ẹbí ẹ kọ̀, ẹjọ́ ẹ̀ tiẹ̀ kọ́. Nígbà tó ti rí change kékèké kan kójọ tó ti ra mọ́tò, bóyá bank loan dẹni ta ló mọ̀ ń sẹ̀yìn, ìgbéraga ti gùn ẹ́ lẹ́wù.
O ti ń gbéraga àbí? Ìgbéraga ló ń ṣíwájú parun. Ìgbéraga tó níyẹn, ìgbéra ṣánlẹ̀ lásán lásán ni.
Ẹ bọ ẹ ma insurance, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni mo ṣe fún yín tí mo fi deserve àdúrà ọ̀tẹ̀ ẹ̀ sọ sí mi?
Èwo ni ò tó sọ ń bẹ̀? Ṣé èwo ni ò tó nínú nǹkan tó ṣe tí fi máa sọ̀rọ̀ sí ẹ nínú ilé olówó iyebíye? Wàá gbé mọ́tò tó ti lọ fi kó dọ̀tí ní gbòòrò gbogbo Ajégúnlẹ̀, ojúwòye nǹkan nǹkan, ó wá gbé bọ̀ nínú ilé, ó tún wá máa ṣe pabambarì, ó wá pààkì ẹ̀ di entrance. Anyway, kò jọ mí lójú fún ẹ torí bí ṣe ń wọ yìí, kò sígbà tá ti kọ́lé ò tiẹ̀ ní lágbára fún
Ẹ wò, mama insurance, with due respect, èmi á kọ́lé o, bóyá àwọn ọmọ tí yín ni ò ní kọ́lé.
ẹ. Ìwọ akọ́lé, mo dá òtún ẹ̀.
Jẹgba tenant tó pọ̀ tó kọ́ tó
Tó bá ń kọ́lé lárùn gan mọ́ lè fọkàn ẹ. Gbà bẹ́ẹ̀.
Ojú yín ló máa ṣe.
Ó jàre ọmọlúàbí. Jọ má bínú. Olórí burúkú yẹn ti tilẹ̀kùn, ó ti mú kọ́kọ́rọ́ lọ ń tiẹ̀. Pẹ̀lẹ́, má bínú, jẹ́ ká wọ apartment mi, màá lọ mú spare key máa fi. Wọ́n sábà bí ẹrẹ tí bá máa padà dé tó bá ìgbé mọ́tò yẹn kúrò lẹ́nu gate, táyà mẹ́rẹ̀ẹ̀rin ni máa jò. Má bọ̀, má bọ̀, má jẹ́, má bọ̀. Má bọ̀, má bọ̀. Rọra bìbà yẹ. Ọ̀yá, ọ̀yá, kọjá, kọjá. Rọra. Ilẹ̀ jàre. Ṣé ká ní pé wèrè ara ẹ̀ ká ní kò pa síbẹ̀ yẹn? Ṣé màá máa gbá nínú gbọ́ wọlé?
Ó ní ìsìn.
Jọjọjọjọjọ gbẹgbẹ ní tó.
Bàbá sọ̀rọ̀ ẹ̀ gbà mọ́ ìwà ká fọrùn lẹ̀. Kápẹ́ mo ti bá yín fọ̀ ni wọ́n ti fọ̀ tán kí wọ́n tó dé. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ tí wọ́n yàn náà lọ rárá yín kan níyàn.
Jọ kára lọ.
Kápẹ́ ti fún wa lówó ní ìsìn àbíkọ́ mọ́tò yóò ti dára wọn ò ní bá yín lẹ́nu ẹ̀. Bàbá sì sọ̀rọ̀ ẹ̀yìn àmóríwá ká fọrùn lẹ̀. Bàbá jẹ́ bákan náà gbà náà.
Jọ̀ọ́ my dear, ó ṣe gan ni. Mo really appreciate ẹ.
Yes, ma.
Ṣé ò bínú ṣá?
No, no.
Ṣó ti rí ní tí bọ̀bọ̀ olórí burúkú yẹn tó kọ̀ sílẹ̀ yẹn? Ṣó ti rí?
Ẹ kú jókòó.
Ìmìlẹ̀ ń tẹ̀ ẹ́ káàbọ̀. Ok. Ó dẹ̀ máa dá mi mọ̀. Ah, ó máa dá mi mọ̀. Ó máa dá mi mọ̀ gidi. Ṣé n tó máa ṣe ń bẹ̀ yẹn kó tó máa gbọ̀n? Ẹni tó bá rí bẹ́ẹ̀ yẹn, á rò pé èèyàn gidi ni. Ìdọ̀bálẹ̀ ò dẹ̀ kì í ṣe wà. Ṣáàbù tó máa bù kó máa lọ.
Báwo ni jíjẹ ma?
Ó ṣáà ṣe máa máa jẹ́ létà.
All right ma.
Ta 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 fò orúkọ ẹ̀ nìyẹn.
Thank you.
Ta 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 fò. Ó tán, gbogbo tán mọ̀ jù yẹn lọ. Onírègbè. Ó jàre sísí mi. Tó bí n ṣe ń sọ lọ ṣó ti rí. Reason nìyẹn tèmi ò ṣe kí n fẹ́ gbọkùnrin sílé. Mo mọ̀ wọn ara mi báyìí, ẹbí ẹkẹ́ ìbúkọ̀ náà. Mo dẹ̀ ti mọ nǹkan tí máa ṣe fún un. Tó bá yá ń sìn wá ni mo tún dé. Mo mọ nǹkan tí máa ṣe fún un. Excuse me a minute. Hello? Ah, DPO. Ẹ máa kó afẹ́rẹ́ yìí. Ṣé dáadáa ni gbogbo lè ń kọ́? DPO, ẹ jọ̀ọ́, mo ní ìdí méjì. Mo ní ìdí méjì lára àwọn ọmọ ẹni. Ní báyìí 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 báyìí. Àìrọ̀ o, wọ́n kàn fẹ́ wá as legal witnesses fún mi ni. Lẹ́yìn yẹn, mi ò ní ìdí wọn fún nǹkan kan mọ́. Oh yes. Oh, bàbá wèrè yẹn máa ní. Mo fẹ́ lọ fi ìpá já ilẹ̀kùn ẹ̀, mi fẹ́ káwọn wá ṣẹlẹ́rìí ìjọba ni. Òhò, ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Ó ṣe jàre, ojú òní tiẹ̀. Ó jẹ́rìí mi. Mo ti pe lọ́ọ̀yà, ó ti wà on our way here. Mo ti pe lọ́ọ̀yà, ó ti ń bọ̀. Ó ṣe gan-an ni. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ó ṣe my dear. Ó ṣe o. Ó ṣe, màmá retí wọn. Back to business, ọmọlúàbí. Iṣẹ́ kí lẹ̀yin sọ pé ẹ̀ ń ṣe yẹn náà?
Importer and exporter ni mí mà. Kódà mo ti ń kọ́lé tọ̀dọ̀ mi náà.
Yeah, and mi fẹ́ kán farabalẹ̀ kán bá mi kọ́ dáadáa nítorí mi ò like ilé rush rush.
In the actual fact, o mean pé ìwọ náà ti ń ṣe project tiẹ̀, òun kọ́lé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni mà, and very soon màá kó wọnú ẹ̀ mà.
Ó dẹ̀ wá máa wo nǹkan o. Èmi lọ́jọ́. Kó má wò mí, èmi gan ti bẹ̀rẹ̀ sí kọ́lé at the age of 27.
When?
Oh yes, oh yes. By the time tá a lè fi máa ṣe lọ ṣe bọ̀, tí ó ti fi máa pé 29 years old, Ọlọ́run ti ṣe yanu.
Ah.
Mo ti kó wọnú ilé mi. But being educated, ó wá mọ nǹkan tí mo ṣe. Mo lo advantage ìwé tí mo kà yẹn. Oh yes, mo insure léyìí. Mo insure ara mi. Ah, asákòókò àti kòkó ẹ̀ ni wọ́n jọ máa gbẹ ni. Ìwọ náà ṣá mọ̀. Mo insure lé, mo insure ara mi, mo insure gbogbo cars mi. In fact, there is hardly anything I have in my life I don't insure. Oh yes, ìdí tó fi ń pè mí mama insurance nìyẹn.
Oh, okay.
Ah, kò dé á máa wo bí nǹkan ṣe ń wọ ẹ̀yìn, mo kàn dé like ẹ̀.
Yeah. Ẹ ṣé mà.
Ó yàtọ̀ sí wọn náà. Ó yàtọ̀ sáwọn olóòórùn àwọn gbàtú ẹ̀yọ̀ òṣì tí wọ́n ń pera wọn ní báńkà. Mi mọ nǹkan tí wọ́n báǹkì lé lórí àwọn báǹkì tó ti wọgbó tó ti wọ mi, àwọn distressed bankers tí wọ́n máa ṣàkó òṣì inú ilé sí mi. Anyway, fi tí wọ́n sílẹ̀ díjọ́ mi nà. Now back to business. Èló gangan ní owó ilé tó kó lọ́wọ́ wa? Ṣé o gbàgbé pé ọdún 2 ni nǹkan tá a jọ sọ o?
Sure.
And then there will be nothing like agreement or commission. But o máa san caution fee o in case of damages. So as not to damage anything in the apartment.
Okay, ma.
Mm.
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ kó wá gbé mi ró. Àdàbọ̀run sọ̀kalẹ̀ kó wá gbé mi.
So ìgbà wo wá ní kí n máa retí ẹ̀ báyìí?
Mi tí ì lè sọ precisely ìgbà tí mo máa wá. Torí mo ń travel.
Iṣẹ́ ọmọ yìí pé ó máa better kó tètè ronú sí o, because the last hour tèmi ti já receipt fún yẹn àti báyẹn lówó lé tèmi ti bẹ̀rẹ̀ sí rí ìdò.
Traveling mi ló máa determine ìgbà tí màá kó wọlé mà.
Okay, ìyẹn náà dáa, ìyẹn náà bad. I wish you a safe trip.
Sorry ma o, ṣé ẹ tún ní church nínú building yìí ni mà?
Ó máa ṣe bẹ́ẹ̀ láabi ni. Mi ò máa ní church nínú building, mi ò ní church nínú compound. Insurance mi ò máa cover Christianity nínú ilé yìí. Àwọn olòṣì olórí burúkú tí lílọ kàn, àwọn ni àwọn náà ń fariwo ṣe send off fáwọn yòókù wọn.
Ẹ jẹ́ kí èmi tètè wá máa lọ mà. I'll see you soon ma.
Okay, my dear. Kò ní safe trip, ṣùgbọ́n.
Thank you ma.
Take care of yourself.
Ó dáa ma.
Mi ò lè sin ẹjú bíbá yìí lọ. Ó kárí, my dear. Ọmọlúàbí. Tètè owó ẹ ti ń rìn jò.
Olúwa pèsè ọlá, owó, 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 owó.
Wéré.
Bàbá mímọ́, Olúwa ṣílẹ̀kùn yìí, má jẹ́ kí ayé bèrè pé Ọlọ́run mi dà, má jẹ́ kí ayé bèrè pé Ọlọ́run mi dà.
Wá ń bí ọmọbìnrin. Kí ni mo ṣe fún ẹ náà? Kí ni mo ṣe fún ẹ tó fẹ́ sọ lẹ́mìí di agbo kérúbù and séráfù? Ṣé ò ń ṣe pé wọ́n ń di ẹ̀ ṣá?
Hey! Bàbá kábíyèsí, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ máa dínà àdúrà mi, Olúwa bá mi fi iná jọ̀wọ́. Ibi tí ìmọ́lẹ̀ bá ti wà, òkùnkùn gbọ́dọ̀ padà dà ní. Ọlọ́run ọba ìyanu, gbogbo ẹnikẹ́ni tí wọ́n bí nínú obìnrin tó fẹ́ máa dínà ọ̀rẹ́ mi, Olúwa bá mi dínà wọn. Olúwa bá ẹnikẹ́ni tó bá rọ burúkú sí mi, Olúwa bá mi fi iná jọ̀wọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá yẹ mi ò ní sórí rẹ̀, àwọn náà ní sórí rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá rọ̀ bí rò mí, Olúwa bá mi rọ̀ bí rò wọ́n. Iná yìí ẹjọ́ kọ́kọ́ máa jó wọ́n.
Ẹ̀yin ẹ̀mí ni ẹ o.
Ọlọ́run ọba ìyanu, bàbá, ẹni bá ní mi lára bàbá ni wọ́n lára o.
It's okay.
Ẹni bá ní mi lára bàbá ẹ ni wọ́n lára o. Ẹni bá ní mi lára bàbá ni wọ́n lára o. Ẹni bá ní mi lára bàbá ni wọ́n lára o. Ẹni bá rọ̀ mí rọ̀ mí bàbá rọ̀ mí rọ̀ wọ́n o. Kábíyèsí Ọlọ́run ọba ìyanu, iná yín ni mò ń béèrè fún. Iná yín bàbá, jẹ́ kí iná yín kó sọ̀kalẹ̀ báyìí, kó bẹ̀rẹ̀ sí ní jó gbogbo àwọn ọ̀tá mi, àwọn ọ̀tá pàtà, àwọn ọ̀tá bí ìyá, àwọn ọ̀tá bí bàbá. Olúwa o, ẹ wá mú iná yín kẹ́ máa Ṣé o, Ọlọ́run ṣe yánu bí mo ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ kan tó wọlé. Ọlọ́run bá mi pèsè owó, jẹ́ kí n rówó náà, jẹ́ kí ló tún ń pè mí, jẹ́ kí. Hello, ṣé ìwà tí wọ́n ń wo yìí ṣò dáa? Nǹkan tó ń ṣe fún mi yìí ò dáa. Tó bá nípò omi ló máa ṣẹja jiná, máa ní irọ́ ni. Ó tiẹ̀ béèrè mi ò wá mi ò ṣe kọ́. Irọ́ ni o. Ó ti ń bọ̀ lọ́dọ̀ mi, mo wá ń lé. Mo wá lé, jẹ́ kó máa bọ̀, jẹ́ kó. Ẹ̀hẹ́n, ok. Ẹ ṣó kówó yẹn dání ṣá. Ó kò dání, àkó máa bọ̀ ń lé. Ó mọ̀ pé tó bá tètè wá gan la máa fi tètè bẹ̀rẹ̀ processing ẹ̀. A ò ṣe ọkọ mi. That's why I love you. You know you're my sweetheart. The only cockroach in my wardrobe. Ó ṣe díẹ̀. All right, bye. Ó ti ṣe o, bàbá ti ṣe o, hey, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o. Hey, bọ́yá chukwu náà gaza, bọ́yá chukwu. Ah, Olúwa ò ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín torí mo pẹ́ ti ṣe. Ẹ́ mo mọ̀ pàdúrà mi ti gbà, owó dé, àlàáfíà dé, ìfọkànbalẹ̀ dé, Ọlọ́run ọba ìyanu. That's why I love you. Ó ti ṣe o.
Sórí ìgbà táwọn ẹgbẹ́ ẹ bá ń tó ìkànnà tó bá tọ́, tí wọ́n ń tọ́jú tó ń tọ́ tètò tán. Tọ́mọ ẹgbẹ́ ẹ ń ṣe tí wọ́n ò ṣe tiẹ̀, ńgbà tó bá lọ ṣe tiẹ̀ nílé ta wà yẹn, àlàsódì lèèyàn máa ń larú ojú yẹn.
Òótọ́ ọ̀rọ̀.
Ìyẹn ló wá dífá fún pé ìgbà ara òun là ń bú ara, kò sẹ́ni tó máa ń bú Ṣàngó lẹ́rùn. Wórúgbà táwa ń ṣe sisi tó tá wà ní Ṣàngó Òde gidi tí mò ń jọ́ tí mo wà nínú gojì nígbà yẹn.
Ẹ dákun, ẹ dákun mọ́mì, ṣé gbogbo ìgbà tẹ́ ẹ wà ń sisi tẹ́ ẹ wà léwe náà, ìgbà náà lẹ ti kọ́ ilé tẹ́ ẹ kọ́ yìí?
27 years old ni mo wà ní mo ti bẹ̀rẹ̀ sí kọ́lé yìí. Yes, èmi ò jọ̀wọ́. You know.
Ẹ má bínú, èmi náà ṣẹ̀ṣẹ̀ ń mo ṣẹ̀ṣẹ̀ ń sarajọ náà ni.
Ní ọjọ́ ọmọ ọdún mélòó? Ní Water Express ti fi ẹ́ lẹ̀ lọ.
Irọ́, ẹ má jẹ́ tó bẹ́ẹ̀.
Ṣé lẹ́yìn tó bá kúrò lẹ́nu géètì ló ṣe fẹ́ lọ ṣarajọ? Èmi fúnra mi màá ní pé mi ní ṣe nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe. Mo ti mọ̀ pé mo máa tó lọ final bus stop ìyẹn lọ́dọ̀ Johnson. So mo sáré ṣe sísí mi pápápápápá. Mo dẹ̀ mọ́ kúrò ń bẹ̀. Èní Àbújá ọ̀la Paris ni àwọn ministers, àwọn governors, senators, àwọn ambassadors, àwọn tẹ́mi bá rìn nìyẹn. Ńgbà tẹ́mi ò yọ̀dẹ̀ because ní time yẹn àwọn táwọn ẹgbẹ́ mi bá jáde nìyẹn. Tí n bá dẹ̀ ti bẹ́gbẹ́ pé mi ò lè kọrú ilé tí mo kọ́ yìí.
Ibi tí mò ń bọ́rọ̀ bọ̀ gan-an nu. Torí nígbà mo ń wo gbogbo àwọn ilé tí wọ́n ń kọ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, gbogbo ẹ̀ wọ́n bá ti kọ́ láàrin ọdún 3 sí 2 yóò ti dẹnu lẹ̀, ìmí ò ti mọ́ lanu lẹ̀, ìmí ò ti wó. Máa wò pé ah, ṣé kì í ṣe sánmọ́ntì àti yẹ̀pẹ̀ tí àwọn mọ́mì lò ní, àwọn náà lò ní, gbogbo àwọn ilẹ̀ tí ó ń ṣe tí gbogbo ẹ̀ ṣe kinní mọ́ra wọn yìí, tọ́dọ̀ tí èrí bẹ́ẹ̀ yóò mọ orúkọ koríko lábẹ́ ni. Ohun tí wọ́n fẹ́ béèrè pé ah, tọ́dọ̀ tí ń yàtọ̀.
Nǹkan tí mi sọ fún ẹ náà nìyẹn. Ìwọ náà wo lé ìbò ṣe wà yẹn. Ilé 25 years ago, at least àti kó síbẹ̀ pàtí ń lò 25 years. But anybody tó bá wọlé tí ò bá dé bírí ń sìn, á rò pé wọ́n ṣẹ̀ ṣe lóṣù tó kọjá ni. Why? Because ọwọ́ ò kúrò lára ẹ̀. Maintenance. Nǹkan tá lack nílùú ènìyàn. A lack maintenance culture. For instance, wo àwọn ọ̀nà tí wọ́n ń ṣe, ọ̀nà express yẹn, Lagos Ìbàdàn express for that matter. Tó bá gbàbẹ̀ kọjá, kó ti mọ̀ wípé o ti pé mechanic ẹ̀ sílẹ̀ pé mò ń bọ̀ látẹ̀kọ́, múra sílẹ̀, máa ṣe alignment o. Tàbí kó ti pẹ́ ní tó ta spare tire fún ẹ, toró ti lè burst níbi tí gárígárá ti máa bàjẹ́. Ìwọ kẹ̀dẹ̀ wo ọ̀nà tí bàbá Awólọ́wọ̀ ṣe, ọ̀nà pàpà wò tí wọ́n ṣe sí Ìjẹ̀bú síbàdàn yẹn, ọ̀nà Ìbàdàn sí Kẹ́nẹ́ yẹn. Oh my God! Wà tọdún yẹn síra wọn náà. Ọ̀nà yẹn wọ́n tiẹ̀ tí ì patch ẹ̀ dìpọ̀dípò ipò máa ní wọ́n fẹ́ rí ẹ̀ retire ẹ̀ or resurface ẹ̀ or anything like that.
Aunty, ₦200,000 ni.
Lórúkọ Jésù. 200,000. Bá ló máa kó balance tó kó wa.
Àbá, Aunty Ngozi, ṣé bí àti ẹ̀ṣin máa kọ́kọ́ bẹ̀rẹ̀ processing náà? Ah, ẹ wo, owó máa easy láti get.
Ìwọ tó tọ́ lọ sọ́nà ọ̀bọ̀ lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run ọba tí mò ń sìn, Ọlọ́run á pèsè owó fún ẹ.
Àmín o.
Ṣó dẹ̀ rí ta fẹ́ dáwọ́lé yìí, Ọlọ́run á ṣe láṣeyọrí.
Àmín, àmín, àmín.
Kọ Jésù.
Ẹ wo, èmi náà ti fẹ́ máa fò lókè bí ẹyẹ báyìí. Ẹ wo, ìsàlẹ̀ yìí ti sú mi, òkè láyé mi.
Òkè láyé ẹ̀, wọ ẹ̀yẹn náà. Kí ló rí? London ló ń yẹn. Òun náà ní pẹ́ débẹ̀. Ṣé tó bá ti di ọjọ́ Monday, ìwọ wá fill form. Tuesday, á submit ẹ. 10 working days péré ni o. O máa gba visa ẹ̀ báyìí. Ìwọ náà di Sisi London nù. Màá máa pè é Sisi London. Ẹ bá ra perfume bọ̀ o.
Ok, àǹtí, ṣé mo lè lọ ra tíkẹ́ẹ̀tì mi sílẹ̀? Torí mo rí ẹnìkan tó fẹ́ rà fún mi.
Mi láìkan tó ń ṣe, ó ti ń ṣẹ̀ mí náà. Bíbélì gan sọ, ó ní ó ye of little faith, ká má máa ní faith, ìgbàgbọ́ wa ó gbọ́dọ̀ lé, ó gbọ́dọ̀ dúró. Nígbàgbọ́ sẹ̀, sórí kò kí ń ṣe prelim ló ṣe náà, direct entry ni, direct entry ló fi o. Ìwọ má worry, Sisi London. Mo fún ẹ ní just 11, 12, 13 days. Wàá máa fò lókè.
Èmi nìyẹn. Ẹ wá tí jẹ́ kí n tètè máa lọ. Ẹ ṣé mà.
Sisi London, ẹ má wàá gbàgbé balance ẹ o.
Ẹ ṣé.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Okay ma. Àmín mà.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ah! Ọlọ́run ọba ìyanu. Ọlọ́run àfìgbà tó dá mi lóhùn. Ṣé àkọ́kọ́ lóúnjẹ sílé náà? Màá wá lọ ra àwọn aṣọ kékeré kékeré kan. Tí ẹ kí n lọ sùn hòtẹ́ẹ̀lì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà. Yàrá tí èsì ẹ̀ yóò ṣiṣẹ́ kí n tiẹ̀ gbádùn ara mi fún bíi 2 nights kan. Lẹ́yìn tí bá wá lóúnjẹ sílé tán.
Bẹ́ẹ̀ ló ṣe. Ìwọ náà wo rúlé.
Ẹ kú jókòó mọ́ mi.
Ah, ah, Tèmítọ́pẹ́ ọmọ mọ́mi Tèmítọ́pẹ́, how are you? Kí ló wá ṣe ń bí báyìí?
Àǹtí Ngozi mo wá rí mà.
Ah, Ngozi, èyá, ó ti jẹ yín náà gbèsè, ó ti jẹ gbèsè ẹ̀ dọ́dọ̀ yín. Èmi ò ní pẹ́ lè dànù ń bì báyìí tó ń jẹ mí lówó lé, mi ò ní pẹ́ lè lọ. Ẹ yá tètè gbowó yín lọ́wọ́ ẹ̀ kí n tó dàtà.
Rárá mà, wọn ò jẹ́wọ́. Wọ́n fẹ́ bá mi ṣe físà ni mà.
Visa lọ sílùú òyìnbó?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ó fẹ́ bẹ́ẹ̀ ṣe visa. Jọ, ìlú mélòó lòun fúnra rẹ̀ ti lọ rí? Ògọ̀ ògọ̀, ṣé wo mọ̀ pé tó bá máa dáṣọ fún èèyàn tọrùn ẹ̀ náà máa kọ́kọ́ wò ni? Ńgbà téèyàn ò bọ́ọ̀dì tó bá gbọ́ orúkọ Sẹ̀mẹ̀ ó fetí gbọ́ ni, àbí kó jẹ́ kó wo fọ́tò ẹ̀ nínú almanac. Ẹni tí ò tí ì dé Sẹ̀mẹ̀ bọ́dà tó wá ń sọ fún wọn pé òun máa bẹ́ gba visa lóyìnbó, ṣọ́nrán nẹ́mbàsì nínú ilé yẹn ni. Ó ga abẹ́ ìgbà náà anyway, ó ti kówó fún un.
Bẹ́ẹ̀ ni mà. Part payment ni mo wá fún wọn mà, ₦200,000.
Ó fowó ṣòfò. Ará láti fìgbín ṣòfò. Wọ́n ń retí Awólọ́wọ̀, èèyà mọ́ o, èèyà mọ́ o.
Àmọ́ òwe, àmọ́ òwe.
Ìkókó gẹ̀ yìí ti rosy lálẹ́ yìí.
Tí ó bàjẹ́ rárá.
Káì káì káì. Ó ti máa fowó múgun ẹ jẹ salad ni.
Yéé jẹ́, yéé jẹ́.
Wọ́n lọ kówó fún Ngozi. Ó lọ kówó fún Ngozi. Ìyẹn náà dáa ṣá. Ó lè ọ̀lẹ ọ̀lẹ dànù lásánlàsàn. Òun ló lọ kó owó ẹ̀ fún. Kò mọjú kọ́kọ́ máa jágbe mọ́ Jésù lọ, ó rò pé Ọlọ́run gọ̀bí tòun. Ṣé ó sọ fún ẹ iye ẹjọ́ tí kò máa track ẹ̀? 10 working days àbí? Ok, 5 working days ló pè fún ẹ. O ṣáà ti sanwó lẹ́nìí. Bẹ̀rẹ̀ tracking lọ́la. Ẹ̀ torí wọ́n á fún ẹ ní tracking number.
When Jesus says yes, nobody can say no. When Jesus says yes, nobody can say no. Hey! When àtún nìyẹn, wọ́n tún ti dé o. My Savior said.
Àǹtí Ngozi.
Ah, báwo ni kí ló tún ṣẹlẹ̀? Jókòó, jókòó, jókòó.
Mi ò jókòó. Ẹ jọ̀ọ́, envelope tí mo fún yín lẹ́ẹ̀kan yẹn, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mú gbàgbé nǹkan kan sínú ẹ̀.
Envelope.
Ẹ jọ̀ọ́ ẹ mú wá jẹ́ kí n wò.
Oh, ẹ gbàgbé nǹkan sínú ẹ̀. Ah, ẹ ṣọ́. Mo ka gbogbo ẹ̀ ó pé kò dín kò lé.
Nǹkan wà nù ẹ̀, nǹkan wà nù ẹ̀. No, ẹ mú wá jẹ́ kí n fúnra mi wò, ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá.
Ẹ wo àǹtí Ngozi, ẹ̀yin àǹtí àgbàyà yìí. Tó èmi ò tẹ̀ ṣe físà mọ́ o, ṣe ti gbọ́, mi ò ṣe físà mọ́ torí kò sọ́bọ̀ mọ́ ní ìdán ìgbógun pátá báyìí ló ti já. Ẹ̀yin tẹ́ bá máa fi Jésù bojú òṣì, ẹ̀yin àgbàyà ìranù yìí.
Sùúrù! Ní sùúrù! Òun fẹ́ kí ti yọwọ́ yọwọ́ yẹn. Ní sùúrù!
Ṣé orí ká ní pé ọwọ́ máa ń kúrò lára léyìí ni?
Sísá Tèmítọ́pẹ́, kí ló ṣẹlẹ̀?
Ó dà ọ̀ mà.
Ó jàre. Ògo ọmọ ìjọ rere, ẹ hallelujah méje fún Jésù.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah. Òkòkò adìyẹ bẹ̀rẹ̀ ó kọ́ ọmọ yọyọ. Ọwọ́ àwédòkò olórùka gbòrùka ogun àjàyè.
Ajaye, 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 ajaye.
Ogun àjàyè. Ọ̀lẹ àṣírí wèrè tú.
Ọlọ́run, Ọlọ́run mi, ò ń rí wọn, ò ń wọ̀ wọ́n o. Tó bá yẹ wá ní mi ò rówó lé sọ ibo mo ti fẹ́ rówó. Ẹ̀ẹ́dẹ́gbà o. Torí màá fojú yín o, màá bólú léyìí o. Ọlọ́run mi, wọ́n náà wàá bá mi dábìrà fún wọn o. Ọlọ́run mi, wọ́n máa gbà o. Wọ́n máa gbà o. Chineke.
Èmi ló bá mi yá. Ọlẹ́kùn àbàlọ́ aṣẹ́kùṣe àwọ̀ ẹ̀. Ọlẹ́kùn àwàkọ́ àwà. Àwọn ìpariwo mọ́jọ́ sọ̀rọ̀ pé yẹn ò gbọ́n. Mo rí pé wà so excited. Dẹ̀ra mu salary ẹ bẹ́ẹ̀ yẹn. Ah, ó tún tu salary ẹ dànù. Ó yá bẹ̀rẹ̀ kó.
Mùdàmú.
Ìjà ò nìyẹn bẹ̀rẹ̀.
Ẹ mọ́ mi lọ.
Mo rí pé ó wà excited ni.
Kò rí bẹ́ẹ̀. Mo ní kọ́lá ṣẹ́gun ọ̀tá rẹ́yìn òdì ni.
Ẹ tó tọmọ tábí sílé.
Ẹ dẹ́kun, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Salary ẹ nìyẹn. Máa celebrate lọ.
Ẹ mọ́ bínú.
Àbá.
Ẹ mọ́ bínú. Ẹ mọ́ bínú, Ọlọ́run ní jẹ́ àrírú ẹ̀ mọ́, ẹ mọ́ bínú.
Ó tiẹ̀ lè rírú ẹ̀ mọ́ náà gan pàápàá. Ẹ ló ní mo yọ́nu ti oṣù tó kọjá.
Àwọn ọ̀rọ̀ tí ẹ mọ́ yọ̀ mí mọ́ lẹ́rọ̀ ni.
Ah, ṣìọ.
Ẹ mọ́ yọ̀ mí mọ́ lẹ́rọ̀ ni.
Ẹ̀hẹ́n ìjàre, gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ.
Àrọ̀rọ̀ sọ ẹja kù salary ni.
Àrọ́ sọ mọ́.
Àrọ̀rọ̀.
Sisi ológe onírìnkùnrin. Sisi ológe onírìnrẹ́gbè. Ẹni àbí ire kò rìnrìn òru. Ẹni àbí ire kò rìnrìn òru. Ohun tí ojú bá wá, ojú rẹ̀ á rí òye.
Latifa. Latifa. Fìyẹn lẹ̀ náà. Ẹ fìyẹn lẹ̀ náà. Latifa. She get fún pàdé ẹ̀. Mo ní package fún ẹ. Kí ló ń ṣe Latifa? Kí ló ń ṣe tó máa ń stiff báyìí? Ó yẹ kó mọ kí mo lè jáde kó má mọ nǹkan fún ẹ. Wo mí náà. Má bínú náà. Tó bá jẹ́wọ́ lọkùnrin tó gbére mi ọmọ tí mo rí báyìí, wo mí náà. Ṣé wàá fi mí lẹ̀ bọ̀rọ̀ ni? Ò ní lè fi mí lẹ̀ náà. Ìwọ́gùn máa dé síbẹ̀ ní kó tó ṣẹlẹ̀ ní Latifa, má bínú. Kò yẹ ẹ́ sìn.
Bá a bá wí táì kú bẹ́ẹ̀ o, jákùmọ̀ erin lọ́sàn-án ẹni abíire ìrìn ìrù. Ẹ mọ̀ rìn lóró òru bí ọ̀rọ̀. Ẹ sì mọ̀ pé àwọn mọ̀dàmú wọn fẹ́ gborún rí báwọn. Èmi mọ̀mọ́ kọ́bà tí mọ̀mọ́ bra bíléèsì ní gbogbo ìgbà kọ́ dáa.
Ìyẹn lẹ̀. Fọ̀rọ̀ lẹ̀ kó dáńsíà. Gbà. This package is for you. Latifa.
Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ fi mọ́ ṣe kíní f'Olúwa rẹ̀ náà ni. Tolúwa rẹ̀ ò fi mọ́ ohun tóun ó ṣe.
Wo kò tán síbẹ̀ o. Sórí bíbá, I am loaded. Tí bá máa fi lọ sí apartment mi, tí bá máa fi ṣá ẹ láago lásán pé Latifa kí ló ṣẹlẹ̀, yọ sí mi lápàtment mi, wàá rẹ́rìn jáde. Wàá sáré, má worry.
Ọmọ ọlọ́mú, ọmọ ọlọ́mú, ọmọ ọlọ́mú, wọ́n ti lé bí èèpọ̀ lọ́mú, kọ́mọ èjù báyìí ni.
Màá pè ẹ́.
Ọmọ òjé mi bàjẹ́. Ọlọ́mọdé àtẹnujẹ́ pàlúwa rẹ̀. Wọ́n ti gbé e dé bí wọ́n ti wọ́n gbé e dé nù.
Big mommy tí ò bẹ́ẹ̀.
Tí n bá fẹ́ bẹ́ẹ̀dì ńkọ́? Mi ní tí n bá fẹ́ bẹ́ẹ̀dì ńkọ́? Irú ìrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀, ìrìn òru, ìrìn kátikàti wo ni wọ́n máa ń rìn káàkiri yẹn? Ẹ mélòó ni máa sọ fún ẹ pé mi ò like ìrìn òru nínú ilé yìí? Ah, Ẹ máa gbà mí kẹ̀. Ajá ń lóṣù, àtàjà àfowórọ̀bọ, aṣọ́bọ̀ gan ni baba lóṣòlóṣò. Torí pé mi ò fẹ́ gbogbo wa rádaràda yẹn, torí ẹ̀ lèmi ò ṣe gbọkùnrin sílẹ̀. Àṣé tí ẹ̀ gan ó máa wọ́ọ̀sì ju tọkùnrin lọ. Can you imagine? Níbi tó bá ti ń rìnrìn pálapàla, ìrìn lẹ́gà káàkiri, wọ́n á mú ẹ, wọ́n á kó ẹ mọ́ rógà. Yes, torí o rìnrìn tó ní insurance. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn wọ́n á kó ẹ mọ́lẹ̀ ní olè tí ò ní insurance lórí, ẹ̀wọ̀n tí ò ní insurance ló máa ṣe. Wàá burúkọ lè tèmi jẹ́. Àwọn ará avenue yìí wọ́n á máa rìn lọ rìn bọ̀, wá ní o máa wò ilé ìwé ọmọ tó lọ ṣẹ̀wọ̀n ẹ nìyẹn o. Má sọ lé mi lórúkọ náà, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ?
Firstly, big mummy, lágbára Ọlọ́run kò sẹ́ni tó máa rógun ẹ̀wọ̀n nínú gbogbo wa.
Tó bá rìn ní gbèrègbèrè bí irú èyí tó ń rìn lọ́wọ́ yìí.
Ẹlẹ́ẹ̀kejì mọ́, kẹ́dẹ̀ máa wò ó. Ọdẹ mi tó ń pẹrin tó ń pẹfun, tọ́yá ló ń ṣe o. Torí kínú yín bá dùn náà ni o, kẹ́ lè rẹ́rìn náà ni o. Big mummy, ṣe mọ̀ pé owó lẹ́yìn ti wà nílẹ̀ báyìí? Yeah.
Ìyẹn ló bá ti sọ ọ. Kó dẹ̀ máa wo, èmi náà mọ̀ pé o kì í ṣọmọ bẹ́ẹ̀. Ọmọ ni ẹ́ tó kì í fẹ́ kébi pa àgbàlagbà, ebi ò dẹ̀ ní pa ẹ́.
Àmì máa.
Sórí, má ṣe mí gbọ́ o. Nǹkan tí mi ń try láti sọ ni pé kò dáa kí èèyàn máa rìnrìn òru ńgbà tí ó bá sí reason fún. But irú ìrìn òru tí wọ́n rìn sìn, ó ní mínì, insurance dẹ̀ cover ẹ̀. Ọmọ dáadáa, ó yá wọlé o jáde kó bá mi kówó mi.
Big mummy, mo rò pé máa jẹ́ kó dàrọ̀ là ní àbí?
Ọ̀làbí ti báwo tún ni? Ìyẹn ò ní mínì. Ṣẹ̀bẹ́ mi mo lówó, èmi dẹ̀ ní bí. Lọ kó wá ń sìn, ṣẹ̀bẹ́ mi náà ló máa kó fún lọ́la.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n kúkú, jẹ́ n kálágbà ń sìn kí n lè lọ sùn. Oorun ti ń kojú àgbà.
Okay, ma. Okay, mo ń bọ̀ wá.
Wàá ṣe rere. Kí ló dé? Kí ló ṣe é?
Ah no, kò sí nǹkan kan. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé mo rò pé mo gbé owó yẹn tẹ́lẹ̀ wálé ni, but mo wá discover pé mo gbàgbé sọ́dọ̀ ọ̀rẹ́ mi Liz.
Kékeré tó ṣe? Òdìgbà bí èmi ti bá o. Ṣebí owó tèmi ti wà ńlẹ̀. Ẹ wọlé kó jáde kókó owó tèmi fún mi.
Big mummy, ẹ ó dà pé ẹ gbọ́ àlàyé mi dáadáa. Nǹkan tí mo ń try láti explain ni pé purse mi nìkan ni mo rántí mú dání, mi ò gbé owó yẹn wálé.
Èmi náà bẹ jàǹpátá. Ṣe owó ló wà ní pọ́ọ̀sì ẹ? Owó tó rò pé gbé wálé ló gbàgbé sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ. Kò sówó lè tèmi ń bẹ̀ náà. Ó yá ó yá yá, wọlé kó bá mi mówó mi.
Ẹ jọ̀ọ́, big
Gbé gbogbo ẹnu ẹ̀dá sọ́hùn-ún. Ó wà ń bẹ̀. Ó máa wà ń bẹ̀. Ó máa wà ń bẹ̀. Ṣé mo pa láìda ni ẹ ò dẹ̀ kí kò sí ọmọ dáadáa kan lára ẹ. Kó tu gbogbo wọn ara ẹ báyìí, inú ọmọ rẹ kan wọn ò lè rí tún bẹ̀. Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ, pẹ̀lú ìwà burúkú tẹ̀ ń wù mí ò rò pé lè kọ́lé láyé yín o. Oh yes, má gbọ́ngbọ́n mi kankan. First of all, òun rìnrìn òru. Secondly, ó jẹ mí lówó, ò sanwó mi. Thirdly, òun tan landlord ẹ, ìwọ ń tan landlady, ìwọ ń tan mama insurance, ìwọ irú ẹ̀ sì mí lágbo. Ṣó wá rí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, máa jọ ẹ ní ojú. Ó lè má yẹ o. Bí ṣe jẹ́ landlady ẹ yẹn, mí ní gọ̀dọ̀ ẹni mí o. Oh yes, oh yes, Ọlọ́run ẹ kékeré ni mí. Ó yẹ kó máa bọ mí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni èmi òrìṣà kúnlẹ̀ bọ ẹ rè. But since tó ti rí bẹ́ẹ̀ yẹn, máa jó ẹ ní kí ni mo pè fún ẹ, ojú. Kúrò lọ́nà. Máa jó ẹ lójú.
Big mummy. Ọ̀rọ̀ yìí àbí mi? Olórí burúkú mà ní bọ̀bọ̀ yìí o. Òun ló jẹ́ kí ìyá.
Ìyá wèrè yìí kó máa sọ̀rọ̀ sí mi. Òun ló jẹ́ kí ìyá yìí máa jèrè ọ̀rọ̀ lára mi ṣá. Ah! Ayé mi. Kọ́ tí máa ṣe fún bọ̀bọ̀ Dèjì. Kọ́ tí máa ṣe fún àríyá. Ayé bọ̀bọ̀ yìí máa bàjẹ́ ní ọdún.
Tí ojú bá wá, ojú rẹ̀ á rí o. Sí ológe onírìnkùnrin, ẹni àbí ire kò rìnrìn òru. Tí ojú bá wá, ojú rẹ̀ á rí o.
Ẹ káalẹ́ ń bí o.
Ìyá yìí ló ti máa ṣe yín náà gan-an. Ẹ kàn lẹ́kùn ẹ̀gbọ́n kan mi náà kàn já wọlé bẹ́ẹ̀ yẹn. Kí ló dé o, ẹ káalẹ́, wo la tún rí gbọ́ báyìí?
Kò ní nǹkan tó pa á pọ̀ ni. Ṣebí ọ̀rọ̀ àsọtì ló ń jọ́ ọmọ mi gbẹ́nà.
Ìyá yìí, ṣé kò ṣe pé wá béèrè owó lé? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Of course. Kí ni tún fẹ́ wá bèrè tó jowó lé mi lọ? Ilé tí ń fowó mi kọ́. Mo ò ṣáà tí wí ìlílé fún ẹ àbí mo tà á fún fámìlì ẹ ni. Owó lẹ́mi náà ni wá bèrè. Ilé tí mo kọ́ tán tí mo tún insure. Yes.
Ẹ wò, ìyá landlord, èmi ò sọ pé nǹkan lẹ kọ́ lè yín o. Ṣùgbọ́n ṣe rí owó tí mo fẹ́ fi sanwó ilé yín, òun ni ọmọ yẹn gbé wá tẹ́ kọ́ tó wá gbà lọ́wọ́ mi padà. Ó lè dojú tó bá tó gbé owó yẹn padà wá kí èmi tó rówó ilé san fún yín o, kí tètè á mọ̀ yín.
Báwo nìyẹn ṣe kan èmi? Ṣèbálẹ̀ yìí ló dá mi.
Owó yẹn náà lèmi náà gbẹ́kẹ̀lé.
Ẹ ìwọ ọ̀bá dẹ̀ tí wàá ṣẹ́jú sí mi tí ò bá kí n ṣe pé o gọ, wàá ṣẹ́jú sí mi pé màmá onílé owó ilé náà gbé wá yẹn o.
Ìyá ẹ̀ mọ ojú ni, torí mo ṣẹ́ ojú yẹn ẹ̀ rí ni. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn mi o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn mi o. Ọ̀tá ilé dẹ̀yìn lẹ́yìn mi o. Kèrègbè tó ń fọ́.
Mo ṣẹ̀ṣẹ̀ wá mọrú gbogbo ẹ̀yin èèyàn tí mo gbà sílé ní báyìí.
Ọ̀tá ilé,
Lórí ilé tí nǹkan ti insure tí mo gbowó lọ́wọ́ fámìlì ẹ̀ kọ́.
ọ̀tá ilé dẹ̀yìn lẹ́yìn mi o.
Ok, mo ti mọ nǹkan tí máa ṣe fún ẹ. Mo ti mọ nǹkan tí máa ṣe fún ẹ.
Ọlọ́run ọba ìyanu o.
Ọlọ́run yóò ní dá ẹ lóhùn.
Iná o.
Ọlọ́run ò kì í ṣe onígbèsè bíi tiẹ̀, kò ní dá ẹ lóhùn.
Ọlọ́run bá mi finá lé wọn jáde, lé wọn, lé wọn jìnnà.
Alápá má ṣiṣẹ́ o ọ̀lẹ, alápá má ṣiṣẹ́ o ọ̀lẹ, ó dá ládùúrà tó tún lò gbójú.
Kò ń ṣẹjọ́ yín. Pàtẹ́ mi náà tilẹ̀kùn. Mo wá ń béèrè owó. Owó kọ̀, owó ni.
Alápá má ṣiṣẹ́ o ọ̀lẹ, kò lè sanwó ilé òtún lò jìbìtì.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
Alápá má ṣiṣẹ́ o ọ̀lẹ.
Ayé lóyìnbó jẹ kú.
Ó ní mà.
Àṣìgbé ọmọ ward. Ṣé yellow card lélẹ̀? Come on, take it and go and look for it properly.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
Kí ni mo ti ń dára mi láàmú fún? Ẹ wo ìrẹ, fún mi ní nọ́mbà ọ̀gá ẹ̀.
Ṣé mọ́níjà?
Ìbàjẹ́ manageress, anybody tí ìbàjẹ́ ṣá fún mi ní nọ́mbà ọ̀gá ẹ̀.
Yes ma.
Ẹ yá, mò ń gbọ́.
0 8 0 1 2 3 0 0 0 àti 0. Ẹ kí wọn nù ú o, àbí ẹ fẹ́ gbóhùn wọn ni?
Mi ò kí, mi ò dẹ̀ gbóhùn ẹ̀. Mo fẹ́ fẹjọ́ ẹ̀ sùn ni. Mo fẹ́ sọ fún pé àjọṣepọ̀ èmi pẹ̀lú ẹ̀ ó parí síbi tó dé yìí. Kó bá mi wá èèyàn gidi mi, mi ò bá ẹ ṣe mọ́. Mo fẹ́ fẹjọ́ ẹ̀ sùn pé àwọn olè o ló ń ṣílẹ̀kùn mi fún o. Yes, mi ò fẹ́ mọ́.
Ìṣàsílẹ̀kùn fòlé, ìṣílẹ̀kùn fòlé, ìṣílẹ̀kùn fòlé. Àwọn tẹ́ ẹ gbà sílé ni bàbá sọ fún wọn pé kí wọ́n mú wọlé lóòrùn. Àwọn òyìnbó tí èèyàn gbọ́, wọ́n mọ̀ sọ leave it, take it, don't touch it. Gbogbo àwọn nǹkan báwọn wọ́n mọ̀ sọ, gbogbo àwọn òyìnbó tó lè wọ ẹ̀rọ tí kà léèwé, gbogbo ẹ̀ mo ti kọ́ ní ìsìn. Bàbá sì sọ̀rọ̀ wọ́n ní àmúríwá káfọ́rùn lẹ́ni. Ẹ dákun, àtijẹ àti mu yín ọmọ aráyò ní dàbàjẹ́ sí i. Ẹ dákun, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni ẹ mọ̀ yọ mí sẹ̀. Ẹ mọ̀ fẹjọ́, bẹ́ẹ̀ bá fẹjọ́ mi sànga, wọ́n yọ mí bíi jìgá ni. Ẹ dákun. Àwọn ọmọ yín bẹ́ẹ̀ lè, ẹ̀yin náà lẹ́jẹ̀rẹ̀ àwọn ọmọ yín lágbára Ọlọ́run.
Èmi ń ṣòfin fún ẹ nínú ilé mi ti yìn ṣọ́. Ìwọ ń káńtà òfin mi. Ta làwọn òyìnbó kátikàti wo ló ń sọ kiri? Máa fi lè fa ẹ létí. Ìjọ tírú ẹ bá tún ṣẹlẹ̀ kò tiẹ̀ need. Ṣebí nọ́mbà ọ̀gá ẹ̀ ti wà lọ́wọ́ mi. Ok, máa lọ. Máa lọ!
Ẹ ṣé mọ̀, ẹ ṣé mọ̀.
Mo ṣáà ti ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Mo ti ní nọ́mbà ọ̀gá ẹ̀ lọ́wọ́. Máa lọ.
Ẹ dákun, àwọn ọmọ tí ń náà rà láàyè.
Oh gosh.
Mama insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o.
Ẹ dákun.
Mama insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o.
Ah! Mọ́bílà.
Arọ ní pé ó máa kú òṣì. Yeah. Arọ ní pé ó máa kú òṣì. Yeah. Olówó ní ó lè di tálíkà lọ́la o. Olówó ní ó lè di tálíkà lọ́la o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, àǹtí Janet.
Ṣé wàá òkè?
Ẹ múra dáadáa.
Kí la tún rí gbọ́ báyìí?
Ẹ dùnú, kí ló dé tí landlady ṣe fi red biro mark ẹni tó ti kúrò nílé? Àbí ẹni yẹn ti kú ni?
Kò kúkú tí ì kú. Ṣé nítorí pé ó kó kúrò nínú ilé ẹ̀ ni?
Mi ò dáa.
Ṣé ẹ̀rí pa ti ní àlejò tuntun bí gbà yìí?
Kí ló dé woman yẹn ṣe wá ń ṣe báyìí? Gbogbo eléyìí ò dáa. Ẹni tó ò tí ì kú tó dé wá ń fi red biro mark orúkọ ẹ̀.
Kí ló ń ṣe lédi yìí báyìí?
Èṣù máa ń bẹ nínú ara obìnrin yìí o.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ bá wa bẹ́ṣù wí.
Àmì o, ìyá mi. Ẹ wo àǹtí Ngozi, èmi lọ síbi iṣẹ́.
Àǹtí Janet, ẹ mo ti gbàgbé láti sọ fún yín, wọ́n ti mú NEPA bill wá. But nísìnyí 3,000 la máa dá.
Ó dáa, tí bá ti dé láti ibi iṣẹ́ máa wá fún yín.
Mo tiẹ̀ trust yín.
Ẹ take care.
Okay o. Ó dàbọ̀ o. Internal, internal life. Internal, internal life. Internal, internal life. Lord, I want to live eternal life.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀. Ìyá onílé wa ló sọ fún wa pé a ṣẹ̀ṣẹ̀ gbàlejò tuntun sínú ilé wa. Uncle Ṣẹ̀yẹ, ẹjọ́ àwọn dà?
Èmi ni Ṣẹ̀yẹ mà.
Ẹ ok, ẹ̀yin ni.
Yeah.
Mo ti rò pé bóyá ọkọ yín ló ń jẹ́ bẹ́ẹ̀ ni, mi mọ̀ pé ẹ̀yin ni.
Ẹ fọ́ ní ṣá, àtọkùnrin, àtobìnrin, ta lọ́lọ́run ò ṣẹ̀yẹ láyé ẹ̀, àǹtí?
Òótọ́ ni, gbogbo wa lÓlúwa ṣẹ̀yẹ láyé wa. Anyway, ẹ káàbọ̀ sí ilé wa ń bí báyìí, ilé àtúrà o. Ẹ kú àti lè bọ́ sílé.
Ẹ ṣé o.
Anyway, orúkọ mi ni Sharon.
Olúwa ṣẹ̀yẹ láyé mi.
Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Okay, I'll just go. Mo kàn ní kí n wá yọjú sí yín ni.
All right. Thank you very much. Àmọ̀ra jù báyìí lọ.
Àmín.
All right. Ẹ ṣé. Okay. Nice lady.
Mo múrọ̀ o. Aṣọ́bìnrin ló lò ṣe tí mo ti ẹ̀rù pọ́kùnrin ni kí lè má ráyè gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n bẹ̀rù lójú orí burúkú kan. Ń wá ṣe yẹ láyé, ń wá ṣe yẹ láyé. Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Ọlọ́run bá máa ṣe yẹ láyé, kí ló kàn mí? Tún jẹ́ ń waste aṣọ mi sí, jẹ́ ń waste múra, waste bàtà, lọ ń jáṣọ já bàtà nítorí wèrè. Ṣùgbìnrin lórí ibú, Ọlọ́run ní fèrè fún.
Sisi ológe onírìnkùnrin. Sisi ológe onírìnrẹ́gbẹ̀. Ohun tí ojú bá wá, ojú rẹ̀ á rí o.
Bẹ́ẹ̀ yẹn wípé kó má máa gbé juice wá fún mi mọ́. Water, water, omi, ó wà therapeutic, ó ní therapy tiẹ̀ tó ń ṣe lára. Lọ́gbọ́n wá fún mi jọ, máa bá mi mú táwọ̀ mi. Ó máa ṣe bí ewé ojú omi tí ò ní.
Mama Insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Mama Insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Àrònípín ó máa kú òṣì. Yeah. Àrònípín ó máa kú òṣì.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Ẹ wo, kí ní síìpù yìí ni ó máa wọnú mi mọ́ra ni. Ẹ mẹ́bí ó bá ti mọ lóògùn mọ́ èyí tí mo rà lọ́dún kẹta mo sì ń wọ̀ yìí.
Ìgbà tó jẹ́ pé yín náà ní rán size yẹn máa ń wọ size bóńfò. Ẹ dẹ́ sọ fún madam. Iṣẹ́ ni mà, ẹ ṣe mà.
Ìgbálẹ̀ tiẹ̀ dà?
Ah, irú àwọn ọ̀gbálẹ̀, àmọ́ èmi mọ̀ ń bá wọn sa gbogbo àwọn ilẹ̀ tí wọ́n gbá.
Àdọ́gbọ́n ṣọ̀lẹ́ náà ní gbogbo sáà yẹn, ìwọ ló ń bá wọn ṣá gbogbo ilẹ̀ tó ń gbà. Ìwọ sọ fẹ́mi pé o kì í ṣe part of this family ní àbí? Wàá rí sọ ṣáá ni. Ẹ jọ, Janet ńkọ́?
Ẹ àárò wọn àti ṣẹ̀yẹ bẹ́ẹ̀ dẹ̀ ni àparò kan ò ga jù kan lọ, àfi tó bá dẹ̀ fẹ́ dúró sórí ẹ tó bá fẹ́ gorí ebè lóko.
Ebè náà ni.
Ebè.
Ọmọ Ìgbò àti ẹ̀gbọ́n ti Ṣẹ̀yẹ. Ṣẹ̀yẹ ò kí ń ṣọmọ bẹ́ẹ̀. Ó lè jẹ́ pé bóyá ó rẹ̀ ẹ́, ṣe understand, òkú sùn gbàgbé. Ọmọ kan bí ìgbà ọmọ ni, àfi bí àwọn ọmọ mi. Bó ṣe rí ètò pé rẹ̀ ní Janet, káfi sẹ́nu kádákẹ́ lọ̀rọ̀ ẹ̀ bí àkàrà ya dùn ni. Níjọ́ tẹ bá jẹ́ tata bá tó, iyọ̀ ò ní dùn. Níjọ́ tí ìyá bá dùn, ata ò ní tó.
Àwọn ọ̀dẹ̀ wa rí bẹ́ẹ̀ o.
Mọ́mì, níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ àti fẹ̀rẹ̀ kùtù ha lómìdán ṣe ẹ ti jáde nínú ilé.
Come again, kí ni fẹ̀rẹ̀?
Yorùbá òye mọ́mì, ní tí wọ́n sọ fún yín ni pé àtàṣùbà wọ́n ti kó nílé láàárọ̀ yìí láti àárọ̀ kùtù.
Oh my God. Latifa, ọ̀rọ̀ kan ló fẹ́ sọ ló bẹ̀rẹ̀ sí rigmarole, ló ń perambulate, ló ń meander, ló ń swirl around just anyhow. Pé èèyàn jí jáde ní ìdájí, òun ló fẹ́ sọ ló ó lè progress. Oh yes, ó lè progress. Nígbà tó bá jẹ́ pé àwọn àkáìbá òyìnbó àbí Yorùbá yẹn ló máa ma sọ, mọ́dá Yorùbá orthography tiwa, ó lè progress. Ẹ báyìí ń sọ fẹ̀rẹ̀ níbi táwọn ẹgbẹ́ ẹ ti ń sọ̀dájí, báwo ló ṣe fẹ́ rí ṣe? Oníṣòro, ìṣòro ẹ pọ̀. So ẹ continue nǹkan tẹ́ ẹ ń ṣe sí.
Ẹ jọ̀ọ́, nítorí olú, ẹ má bínú.
Ẹ má bínú. Kán má bínú. Ẹ̀yin máa kó àìṣe o. Sisi Janet ológe wúwo, kí ni àwọn ẹgbẹ́ yín fi ṣorí tí ẹ̀yin ò fi ṣorí, àbí kí lẹ̀yin fi ṣorí táwọn ẹgbẹ́ yín ò fi ṣe, tó fi jẹ́ pé àwọn nìkan wá dúró síbí báyìí tí wọ́n ń ṣe environmental sanitation, tẹ́yìn wá ń rìn bọ̀ bí ẹyẹ ọ̀kín, ẹ̀ ń rìn bọ̀ majestically, ẹ tún gbọ́ ọmọkùnrin sẹ́yìn, ẹ fẹ́ walk away?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Calculation kan ló fẹ́ dorí ara ẹ̀rù, àmọ́ mo ti rí ṣe. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mò ń lọ síbi iṣẹ́ tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ní Saturday.
Òun lọ bí iṣẹ́ báyìí, kí nìyẹn ní ṣe pẹ̀lẹ́ mi? Wọ́n bí ẹ pé èló ń kòkò, ó ní àárọ̀ ọmọ le kokokoko bí ọ̀tá, ìyẹn ló ń bẹ sọ ni. Anyway, kò jọ mí lójú fún ẹ, because nígbà tí wọn bá ti fi kékeré ẹ tó ti fi ṣèrànù, tó ti fi ṣe mẹ́sìn, alẹ́ náà àgbàlagbà náà ló máa fi ṣiṣẹ́. Ó máa ṣiṣẹ́ yẹn darúgbó ni gan pàápàá.
Mama Insurance, kí la order, kí lẹ serve?
Wọnú menu list ẹ̀.
Ah, ẹ ẹ̀ dẹ̀ take it easy. Kò ṣáà ń ṣe mi nìkan mi wá fún environmental ṣẹyẹ̀dà.
Oh, ṣẹ̀yẹ́ wà láǹdà, ṣẹ̀yẹ́ wà láǹdà, ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? Ńgbà tó jẹ́ wípé anyway, kò dùn mí fún ẹ, wàláì Ọlọ́run sitin ò lè kọ́lé láyé ẹ̀.
Ní orúkọ Jésù, ìyàkọ́ bóyá àwọn èèyàn ní ìlera.
Máa wọ eléyìí, ó ṣe wá bá ńlá mistake. Big mistake ló ṣe. Àwọn ọmọ tèmi, àwọn ọmọ bùjẹ́bùdànù, àwọn ọmọ tó jẹ́ pátá òun náà ti mórí mọ́nì wá sáyé, ó fẹ́ máa fi ra ewé wọn. Ìwọ kẹ̀, mo wò ẹ́ mi orí ẹ, ó fẹ́ fi ra ẹ wá àwọn ọmọ mi.
Ẹ wo àǹtí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wo, èèyàn méjì ò lè máa bínú at the same time. Táwọn bá ń bínú, ẹ̀yin ẹ calm down.
Wo, ẹ jẹ́ kí n fún ìyá ẹ̀ lé sí ọ̀rọ̀ ẹ̀.
Ẹ dúró ná, ẹ láwọn ọmọ yín gbó wá látọ̀run, owó náà gbé látọ̀run. Ṣé wọ́n táwọn ọmọ yín dé láti ọ̀run lẹ́yìn fún wọn lówó? Ṣé torí pé wá gba olé lọ́wọ́ yín sì yẹn wá ní pàwọ́ ò lè méèkẹ́ láyé sí tiwa?
Ẹ wo, ẹ wo àǹtí, ẹ̀yin máa lọ bí iṣẹ́ tí ń ṣe gbọ́, ẹ má bínú. Ṣe ti gbọ́, ẹ má fèṣù láyè.
Ẹ dákẹ́, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó nà mí. Ṣé bó fẹ́ jà ni? Pẹ̀lẹ́ kí n kàn. Ṣé bó fẹ́ jà ni? Ó fẹ́ jà? No, no, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó nà mí. Jẹ́ ayọ̀wọ́ ẹ̀ṣẹ̀ síra wa. Mi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ń wọ́kẹ̀wé. Má dẹ̀ jọ ẹ lójú. Má bọ̀, kò ń ṣẹ́jú ẹ̀ náà. Ṣé bẹ́ẹ̀ mi ni mo gbélé fẹ̀yìn wèrè? Yes, yes, kí ló ń kọ yín ní hà? Anyway. Jẹ́ kí n sọ fún ẹ, sórí owó ọdún 2 ẹ̀ tó rò pò san tó ń gun ẹ gàràgàrà ẹ. Tó yẹn bá ti tán, o máa pack out níbí báyìí. Kó wá lọ wá insured house mi nígboro tó máa kó lọ. Nonsense.
Kí wà ní kí ló dé tó ń fi kanra ìtàmájé?
Ẹ wo, èmi tẹ fẹ́ lọ gbàdúrà báyìí.
Kí ni tiwa ń bẹ̀?
Lọ gbàdúrà.
Màmá, kí ló dé tẹ̀ ń fi kanra ìtàmájé? Kí ni tiwa nù pé kí ni ẹ̀dẹ́ pé wà ń wèrè?
I follow. Ẹ bá lè tẹ́ fẹ́ gbá láti bá wọn kó.
Ẹ wo, ẹ máa kó. Ẹ máa kó.
Mama insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o, àrònípín ó máa kú òṣì. Yeah. Àrònípín ó máa kú òṣì. Yeah. Olówó ní ó lè di tálíkà lọ́la o.
Màmá ìrí èké sisi mi tó ṣọ́ọ̀jì.
Bàbá ẹ̀.
Wàsó. Màmá ẹ̀, ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ ti dùn jù. Máa wo ohun tí sisi mi jù fún.
Look at you. Look at you. Tobacco smokers are liable to die young.
Simply means I ain't going to die because I'm no more young.
Oh, all the same, it's not good. Má mú mọ́ jọ̀ọ́.
Mi ti gbọ́ sisi mi, ẹ ti lè tẹnu mọ́rọ̀ jù. Ókè, mi ti gbọ́, mo ò ní mú mọ́.
Ẹ o ṣe àbúrò mi, wàá jèrè, wàá tún wá fèrè jẹ̀kọ́.
Ẹ̀gbọ́n mi tó dá, èmi ni máa gbẹ̀yìn yín.
Láyé pẹ̀lú tó wà lọ́wọ́ ẹ̀ yìí, ìwọ ló máa kọ́kọ́ kú.
Irọ́ ni, mo kú tì lájà.
Ẹ́
Ẹ tí gbọ́, mo kú tì lájà, ẹ̀dùn òun kú, ẹ̀dùn òun rùn.
pé
Ẹyẹ wọn pa ẹ lọ́ máa ṣe bá lọ́sẹ̀ ọ̀run ni mo kú tì lájà.
ọmọ ńlá, ìwọ bẹ̀ ọmọ ńlá, gbé sí mi lẹ́nu.
Care for coffee? You care for coffee?
I do, I do, I do.
All right then.
Yeah.
Mo ń dúró kó mi ẹ bọ̀ ẹ̀ mi.
Go boy.
You know what I'm saying.
Huh?
Sísí mi tó ṣọ́ọ̀jì. Ètò ẹtún jù mọ́ ẹ̀.
Ayé orí ẹ.
Àbí bọ́ ṣe yí kan.
Ìwọ ló kọ́ mi nà.
Jọ̀ọ́ màámi. Jọ̀jọ̀jọ̀. Abẹ́fẹ́ katapila. Mi ò ní ìyá òṣì. Mi ò lọ́rẹ̀ẹ́ rà.
Ẹ wò sẹ́ rí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, ẹ dákun já yànnàná rẹ̀ dáadáa. Lóòótọ́ àwa lè mọ́ lówó tó yín, a lè mọ́ lówó gbarú ilé tẹ́ ẹ gbà yìí. Àmọ́ bàbá lówó lọ́wọ́, iye òní kọ́kọ́ lọ́wọ́ jọba ká mọ̀ mọ̀ tá à ń ṣe. Sóyè yín, bàbá sì ń pọ́nra wálé kájọ mọ́ yọ fúnra wọn ni. Èwo ni kéèyàn mọ òwà àwọn òwà tó lè yọ̀yàn sẹ́, àwọn òwà tó lè yọ̀yàn tí ọ̀dà. Mo sì fẹ́ ká ẹ mọ̀, mo lè mọ́ lò lọ́wọ́, àmọ́ gbogbo láìfù gbogbo yín, gbogbo ẹ̀mí yín, ọwọ́ ọrùn wa báyìí lọ́wọ́. Bó wá di wípé ká mọ̀ wùwà tó lè gba oúnjẹ lẹ́nu ara wa, tí kúkú sílẹ̀kùn fọlẹ̀ tó lè wọlé tí ó kúkú kó ẹrù wo gbogbo èèyàn tí ń bẹ nílé yìí. Ọmọ gbóúnjẹ lẹ́nu Olúwa rẹ̀ ní. Mo bá lẹ́yìn lẹ́nu géètì, mo ní mọ̀ wá sẹ́ lẹ́mọ̀ ní mọ̀ farúgbó ara wá sẹ́ kiri lọ.
Kí ló ṣẹlẹ̀? Kí la tún ṣe báyìí?
Hey, hey, so, sorry, sorry. Ẹ jọ̀ọ́, excuse me. Sorry.
Okay.
Hello, Mr. Bolaji. Yeah. Ẹ ti san? Ah, that's good. Thank you, sweet. Later, later, later. All right then. Yeah, bye, bye, bye. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
Àwọn àti sáràn ní ẹbẹ̀. Ọ̀rọ̀ akọ, ọ̀rọ̀ akọ, ẹ má dùn kúkú làrá kankan mọ́ mi. Àwọn àti sáràn ni wọ́n bàbá sì sọ̀rọ̀, wọ́n ní amóríwá ká fọrùn lẹ̀. Àwọn ìwà tí wọ́n wù, àwọn ìwà tí ń bí àwọn mọ̀dàmú nú ni. Wọ́n rò ni wọ́n fi ń wọlé bí ọ̀rọ̀. Àwọn mọ̀dàmú sì sọ̀rọ̀ lókè, wọ́n sẹ́mi ó sì lẹ́kùn fọlé ni. Bàbá yìí sọ̀rọ̀, wọ́n mọ̀ ní ilẹ̀ irọ́ ni, wọ́n mọ̀ ní ilẹ̀ ni, wọ́n mọ̀ lè pọ́n, wọ́n mọ̀ lè pọ́n.
Bọ̀ kí ló máa ṣe náà? Kí gangan ni problem ẹ? Ẹ́ o ti wá bá mi sọ̀rọ̀ yìí ní kẹ́lẹ́kẹ́lẹ́, mo dẹ̀ ti bẹ̀, mo ní kó má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Èwo tún wà ní public discussion sìn? Kí ló dé tó tún gbé mi wá sí gbangba? Ok, ṣé bóyá ìfẹjọ́ mi sùn wọ́n sí, ṣé kọ́ kẹgbà kan nà mí ni? No, ṣọ́fẹ́ nà mí ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ó ti tán, a ti sọ yẹn tán nìyẹn. Case closed. Oh, sorry, sorry. Hello? Ihube ya. Are you serious? Kemgbe ụtụtụ asendela m ya. Eh?
Ńlẹ́ tàtàfò.
No problem, no problem.
Ẹ kú ìjókòó mẹ́yà o.
Mi mọ̀ pé wájú mi nìyẹn o.
Oh.
Ẹ kónígun kágùnkùn náà. Kò ṣe ní respect báyìí. Orí tágbàlagbà ń bọ̀ òṣì kẹsẹ̀ sọ̀nà.
You want to follow us down?
Hey, màá wọ ìyá yìí jọ.
Hi.
Ìyá kejì yìí, sísí mi tó wá ń ṣe tata fún bíbá yìí, màá wọ́n jọ kan. Bí èmi ló máa jìyà tó kù.
Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Inú mi á dùn pé ká ṣe mọ̀ mi mọ̀ ẹ́ ráńpẹ́ ní kíákíá ká má bàa gbára wa lákòókò yìí ṣòfò. Orúkọ tèmi ni Modúpẹ́ Ọlá Johnson, Màdémọ́lá aka Mama Insurance.
Insure.
I am the landlady of this house.
Yes o, àwọn mọ̀mọ́nù mọ́mọ́ ṣe mọ́.
Hey! Orí ẹ pé orí ìtì á kàn kéńtì ẹ. Lẹ́yìn ọba ṣẹnu kúlúbọ́ tó ṣẹnu gbọ̀ngbọ̀n tí wọ́n ń sa tí wọ́n dáyàn mọ̀, wàhálà tí wọ́n nìyẹn. Right on.
Don't worry, my dear, my five and six, we are together.
Ọ̀rẹ́ mi.
Orúkọ tèmi ni, you see, I'm Yeri, aka Sisi mi, bosom friend of your landlady. You see, ẹnìkan ò bá gbà síbẹ̀ yẹn.
Ah, ọ̀rẹ́ nìyẹn. Ọ̀rẹ́ nìyẹn.
Àwọn kan ò bá ṣẹnu pẹpẹ bí ọkọ̀ làjẹ́, kò sí nǹkan tó tiẹ̀ kan rú àwa iná. You see?
Òun ló jẹ́ kí n mọ value insurance.
Of course.
Òun ló jẹ́ kí n mọ insurance gidi.
Màá ń ṣọ́ gbogbo bọ́dì yín, ẹ̀yin pàápàá náà ẹ̀ gbà ẹ́ láyé.
So next.
Orúkọ tèmi ni Janet FB. I'm a banker.
Ìgbéraga pọ̀.
Oh, I see.
My name is Sharon O. I am a dealer.
Sharon, tell me something. Kí ni meaning O tó wà láàrin orúkọ ẹ yẹn?
Andila.
Àdẹ̀kú mọ́ tó tiẹ̀ ń dìlì ná anyway, but kí ni meaning O tó wà lẹ́yìn orúkọ ẹ yẹn?
Mama, Mama, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Sharon is my name. Sharon O orúkọ mi nìyẹn.
Orúkọ ẹ nìyẹn. Okay, next.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah. Orúkọ tèmi ni Ngozi Chukwuka. Mo máa ń.
Ẹ má gbìyànjú àti ẹ̀ ti introduce ara tiẹ̀ ń tiẹ̀.
Kí ló
Hallelujah, àbí? Òun tiẹ̀, visa ló máa ń gbà fáwọn èèyàn.
dé?
Oh yes, kò sí visa lu tí ó lè gbà bó ṣe wà yẹn.
Oh, I see.
Ọmọ ẹ Démọ́lá, òun ló gba visa tó fi lọ Amẹ́ríkà.
That's not. Oh, congratulations. Thank you.
Ó kéré ó pọ̀ níjọ́ tọmọ yìí ti wọnú ilé yìí tó ti gba visa fún yàn. Tí mi ò tiẹ̀ mọ̀ ń pẹ̀ rárá, á ti gbà fún 130 people. Visa ọ̀run nìkan ló kù tí ò tí ì lè gbà.
Ah, ah, no, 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 no. Ọlọ́run ò ní jẹ́ gba físọ̀run fáwọn èèyàn.
Àmín lórúkọ Jésù, Ọlọ́run jẹ́ kí mi gba visa ọ̀run.
Orúkọ tèmi ni Olúwaṣeyẹ Láyémi. Oh, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré answer call yìí, ó wà very important. Ẹ jọ̀ọ́. Yeah. Ina wuni? Ina da Maryland, akwai traffic a hanya. Zan zo yanzu, ina zuwa. Ina zuwa, ina zuwa.
Ẹ ti gbá Hausa.
Yes, mo gbọ́.
Ọmọ yẹn, ó mọ̀yàn dákú.
Ah, is that so?
Barack Obama máa ń pè. Ọlọ́run, ó tún sọ fún mi the last week.
Oh.
Ó lóun mọ Saddam Hussein rí kan tó pàdánù. Ọlọ́run gbọ́ pé bó ṣe wà yẹn.
Ẹ wo, nítorí Ọlọ́run ni mo fi bẹ̀ gbogbo wa o. Ẹ jẹ́ kí gbogbo wa.
Màmá, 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 wọ́n sọ̀rọ̀ ń bí.
Ọlọ́run la fi bẹ̀ yín o. Ẹ kí gbogbo wa ká pa phones wa kí ìpàdé yìí kó lè lọ dáadáa.
Torí kó wá ń sọ̀rọ̀.
Ẹ tó bá dẹ̀ mọ̀ pé òun níbi tó máa fẹ́ lọ, kó dìde kó máa lọ.
Látàárọ̀ lórí fóònù ní fóònù kọlù iṣẹ́ náà ní látàárọ̀. Kí ló dé? Gbogbo àná ṣáà là ń lo fóònù.
Kò yé mi kẹ́.
Àǹtí, ṣé èmi àti yín níjà ti tẹ́lẹ̀ ni? Àbẹ̀wò ni gbèrin mi ò gbèrin tó wá dín pé ṣòkòtò bàbá yìí ló wọ̀ jáde wá síta. Kí ló tó gbogbo eléyìí?
Nǹkan tó lè pọ̀. Kí ló dé, ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n ló kó wa yọ sí ìgbà yìí ni?
Ó yà mí lẹ́nu, oníkálukú ṣàsanwó ilé ẹ̀ náà ni.
Ẹ ní sùúrù, ọmọ Ọlọ́run ni.
Ẹ yá wèrè.
Security! What are you doing there? And you sit down there, you are looking at us. You want them to. Kemi, are you not security? Why are you sitting down? You say you call yourself a security. Go away. Eh? Kí nìyẹn wà bíbá yìí fún?
Ṣó mọ̀ pé
Ó jókòó síbẹ̀ yẹn ń wò wá. Ó fẹ́ jẹ́ kó láṣẹ àmọ́ mi lórí.
ta ni ọmọ ìwọ́gbọ̀n rí pé gbogbo ara ẹ̀ ló kàn rí fùkùfùkù.
Mi kò sí ọpọlọ kankan nínú orí ẹ.
A better kò ṣe insecurity náà.
Olùṣe làwọn ọmọ yẹn. Olùṣe ni gbogbo àwọn ọmọ yẹn.
Àwọn ilé ìdáyàn pa o.
Ẹ but then kí ló nǹkan tó fa ruckus yẹn gangan gan náà? Lórí pé àgbà phone call, àgbà phone call.
Oh, look at you. Ó mọ̀ pé obìnrin ni gbogbo wọn. Let me ask you one question. Tó o bá ní sọ pé bóyá ẹnu mi ń rùn àbí pé bóyá bákan. That lady, irú iṣẹ́ kí ló ń ṣe gan-an? I want you to find out.
Ṣé sisi èyí tó ní phone call?
Yes.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àṣeyẹ ọmọlúàbí ni o, iyọ̀ ọ̀rọ̀ ọmọ yẹn ó yàtọ̀ sí wọn. Ó sọ fún mi pé importer and exporter lòun, and I'm yet to find out otherwise.
Oh, no, I'm not satisfied. Ó dàbí ẹni pé ọmọbìnrin yẹn tí ò bá kí ń ṣaṣẹ́wó, I mean harlot, á jẹ́ olè. Èyí tó ń kó fóònù káàkiri yìí bí akọ̀wé kóòtù. What is happening? Kí ló ń ṣẹlẹ̀? Ìrà dúró fóònù tó wà lọ́wọ́ ẹ̀ ní.
Nínú ilé tí mo insure, irọ́, it's impossible. I tell you, it's impossible. Wait a minute, wait, cool down.
Okay.
Kò lè jẹ́ aṣẹ́wó kó máa gbénu ilé mi, it is impossible.
Oh. It's all right.
Ọmọlúàbí ni, máa wọ̀rí.
Are you sure?
À á ṣàlàyé fún mi tó bá ṣe jẹ́. Mi lọ gbaná ojú ẹ̀. Ìwọ nìṣó ní apartment mi, èmi á lọ sọ́dọ̀ tí.
Find out.
Dúró dè mí nulẹ̀.
Find out.
Dúró dè mí nulẹ̀. Ok. Ṣe bó jẹ́rìí ẹ̀ tẹ́ ní. Èmi kò gbèrègbè. Èmi gan ni mò ń jẹ́ kó gbèrègbè.
Mama insurance. Mama insurance.
Màmá olówó, ẹ yé gbéraga nítorí ìgbéraga ló ṣíwájú ìparun yé, ẹ rọra ṣe. Táyé báyé ẹ ò rọra ṣe, ó ní lámọ ẹnìkan mọ́lá. Ìjà lónìí, ìjà lọ́la, á ẹ ṣe pẹ̀lẹ́.
Thank you. It's complete, Abby. Take care.
Ekobi.
Ma?
Hold on, please, hold on. Bá mi dáhùn.
Allô, bonsoir.
Bá mi bèrè pé how far pẹ̀lú price machine yẹn.
Ebe nene machine ma berike ma.
To ne be obe machine a 50 million efifi eva yin gbavo.
50 million.
Jọ̀ọ́ bá mi sọ fún wọn pé 50 million yẹn pọ̀, pé kí wọ́n jọ náà.
Be 50 million be sugbɔ wuru lo be ide kuku be akpɔ me wana yi.
Na nene be le daba tu. Yam te na do fi ye ya be le da tu ga ya be le doubt mo ete mba UK ne do kwe baba play eno ane do kwe. Yam ba te no afi me fi ma no ye ga se aga me ba no to na be ga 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 de kuku ne na.
Ah, mo lè ti ná wọn lára pé tẹ́wà trust àwọn pé kẹwàá sínú ọ̀dọ̀ fara.
Àbá tí n bá trust wọn, mo ní bá wọn bẹ̀rẹ̀ business náà náà. Pé mo ní kán ṣàjọ kán tiẹ̀ wò round bóyá wọ́n lè rí ibi tó ti máa cheap ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ebe ide kuku gã ɖe nɔ, be ide kuku gã ɖe nɔ, be le exɔ ti wunu, be lo la te kpɔ fi ke le mɔ viɖea be gala didi viɖea be la te ple fa lo. Mo ní sọ fún yín pé má jẹ́ kó owó yẹn pẹ́ rárá.
Torí tí owó yẹn ò ṣe problem, iṣẹ́ wà lórí yẹn, bó kọ́kọ́ bá mi make sure pé price yẹn kán work on it ṣá.
Ebe dzi ne dze me lo be ga ma didi o, be ga ma didi o, be zã ɖe yɛ la sɔe ɖo ɖe o.
Mu do ame dzo to ne be ne yom trɔ ye wɔ va. Ok, akpe.
Ok, bye bye. Isɔ de lo.
Akpe, yeah, bye bye. Merci. Merci. Ẹ káàsán ma.
Káàsán.
Ẹ má bínú ẹ̀kan o, Janet ló dánú bí mi ma. I'm so sorry.
Ẹ mi ò bínú. Ẹ jọ̀ọ́ ọmọlúàbí, èdè lúwo tún lè tó ń sọ yẹn náà?
Èdè Togo ni.
Ò tún gbọ́ Togo.
Ẹ mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe, mo need láti gbọ́ èdè oríṣiríṣi.
Okay.
Bẹ́ẹ̀ni.
Ṣé iṣẹ́ importer and exporter tẹ̀ ń ṣe yẹn, òun náà lórí ìkwáyà kí o kó fóònù jọba ẹ̀ 1, 2, 3 bí 15?
Ẹ fọ́ ni mà. Ṣe àwọn phones tó wà nílẹ̀ yìí, láì nílùú oríṣiríṣi ló wà nílẹ̀ nínú ẹ̀. Fóònù ń dẹ̀ láti wà ní títàn every time.
Is that so?
Bẹ́ẹ̀ ni mà.
Agreed. Ṣé jẹ́ kí n tún wá bi ẹ́ question kan. Ṣé importer and exporter Gucci bag and shoes ní ẹni?
Or Gucci products generally, because mo rí báàgì yẹn pé gbogbo nǹkan tó fẹ́ wà nú ẹ̀ pátápátá, in fact tó wà nú ẹ̀ ní Gucci ní gbogbo ẹ̀. Báàgì tó fi package ẹ̀ gan, box yẹn Gucci lòun náà fúnra rẹ̀.
Ẹ já sí.
Mo já sí dáadáa.
Ẹ̀yin náà dá Gucci mọ̀.
Ah, ọmọ arúgbó ṣoge rí i. Ṣé wo mọ̀ wípé èlùbọ́ ti ṣe gbọdọ̀ rí kó tó dà màlá? Arúgbó ti ṣomidan rí kígbà tó filẹ̀ lọ. Bó ṣe ń wò yẹn, sórí ẹ̀ màrìwò tó ń fìgbà gbóṣẹ̀sìn ni òun gan ó sì ń bọ́ adi nǹkan àgbélẹ̀ yìí. Ó dàgbà mi ò ṣoge mọ́. Owó ni ò sí láwọn onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni màámi yé ẹ bá màá bá ti yín jẹ́.
Mo yáyí Gucci bàjẹ́. Èmi gan farabalẹ̀ ó rèé.
Ẹ ṣe báyìí. Irọ́ ọ̀wọ́ eléyìí kọ́ ẹ̀dá padà ìyẹn ni kẹ́ gbé wá. Ẹ gbà ẹ̀gàn pa bẹ́ẹ̀.
Ó gan pa, ó ti gan pa.
Ẹ má bùbù ẹ o. Ẹ má bùbù ẹ o. Ẹ gbẹ̀gẹ̀.
Èmi nìkan tán.
Ẹ̀yin nìkan tán. Ó yá.
Wọ mi kó tún mi wò, wọ́n á gbà ń gbòòrò.
Ẹ wà òkè. Ẹ dùn. Ẹ dìde dìde, ẹ má jẹ òtútù. Ẹ dìde, ẹ dìde. Ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ yín báyìí. Ẹ gbà yìí, mò ń bọ̀. Ẹ gan pa o. Irọ́ irọ́ eléyìí ni ẹ gbé wá. Yeah.
Hey, Gucci slippers again.
Yes o.
Mo máa ṣe nǹkan o. Mo máa ṣe nǹkan lẹ́nu kẹ́. Ìwọ ọmọ yìí á dáa fún ẹ.
Àṣẹ.
Gbà bẹ́ẹ̀.
Mi níyà òṣì.
Èmi kò lọ́mọ ọdẹ.
Yes o.
Ah, èmi nìkan tán. Ìwọ ọmọ yìí.
Yes o. Yeah.
Wọ́n dá mi mọ̀ ń gbòòrò yàtọ̀.
Àmọ́ ó fẹ́ dà pé bàtà yìí ó tóbi fún yín díẹ̀.
Irọ́ size mi náà, size mi náà ni, size mi náà ni.
Bóyá kẹ́ mú wá.
Irọ́ irọ́ àmọ́ máa bá ń bẹ̀ ẹ́. Mo yí padà bá bó ṣe wà yẹn.
Bàbá ìṣọ́ra!
Jọjọjọ ọmọ padà bá wá bó ṣe wà yẹn ni.
Mo jẹ́rìí yín. Mi kàn mọ̀ bóyá ẹ lè lo ìgò míì yàtọ̀ sí recommended tẹ máa ń lò kiri lójoojúmọ́.
Oh my God. Ìgò tí mo ti lò látọ̀sán. Ojú mi ò sá fún designer.
Ó yá, ó yá nà.
Ó ti yẹ nǹkan tí mò ń sọ yẹn.
Yé, ó ń bọ̀ o, ó ń bọ̀ o, ó ń bọ̀ o.
Ṣé àbá yẹ kó gún iris?
Kò ní gùn.
Wàá ṣeré.
Yé,
Báwo ni mo ṣe rí ná?
wo ẹ ti dùn jù.
Yẹ̀mí wò.
Ẹ dùn. Ẹ tí ì lè lọ, màmá.
Wo wọn kì í rídìí òkun, wọn rídìí ọ̀sà. Ọmọ aráyé ò rídìí oní gèdègèdè, wọn ò ní rídìí ẹsẹ̀.
Àṣẹ.
Àníwọ̀ ti dùn jù, ó yàtọ̀ jù, ó yàtọ̀ sí wọn jọ, ó yà. Wàá ṣe rírì ọmọ náà ẹ̀.
Mo ṣe fẹ́. Yé! Ẹ dúró, ẹ bá mi ṣe ọwọ́ yín síta báyìí. Ẹ gbà yìí, ẹ gan pa o.
Mo dúró ń bẹ̀.
Ẹ gan pa o. Ẹ gan pa o.
Hey, Gucci watch again.
Yes o.
Ah, mo kú.
Ẹ tí ì lè kú.
Ogun máa jà o.
Ṣé ní tẹ bá ti ń rìn báyìí, in short, gbogbo ara yín ti ń run Gucci.
Èmi gan ti ń feel Gucci. Hey, wọ́n á dá mi mọ̀ ń gbòòrò tí bá stepping out in style.
Yeah. Eh? Eh?
Wọ́n á gbà. Ṣùgbọ́n bí mo ṣe ń lọ yìí, ó mọ ohun tí máa ṣe.
Okay.
Mo tiẹ̀ ní yà lápártment ọ̀dọ̀ tèmi. Insurance company mi ni mò ń lọ straight. Ah, mi láti insure ẹ Gucci, ẹ Gucci lọ́mọ látà. Ah, tó bá jẹ́ látọrí títí tó fi dé ìsàlẹ̀. Ah, Gucci Gucci.
Gucci ni
Ọlọ́kùn ẹ̀ báwo ni ẹ̀?
ẹ gbà yìí.
Ah, wá báyìí, ìwọ yàtọ̀.
Ẹ tí lè lọ, ẹ tí lè lọ, ẹ tí lè lọ, ẹ tí lè lọ, bẹ́ẹ̀ ni.
Ó tún fi bẹ́ẹ̀tì sí. Àná bá wọ̀ ọ́, mo mà dáràn lé ní kẹ́, mo mà dágùn kẹ́.
Yes o. Yes o. Ẹ bá mi ṣe.
Òdi ọwọ́ ló fi mú. Àwọn ará ọ̀nà dọ́yìn lọ́hùn iná máa ń ṣe irú kíní ẹ̀.
Ah ah, ẹ fi yọ lẹ̀.
Báwọn ti kó àkété ṣe ń lò lélẹ̀.
Ẹ ẹhẹ́ ẹhẹ́
Ṣọlẹ̀ mọ̀ pé bí mo ṣe ń de kinní yẹn ṣá, kó tó lórin awo bọ́ sí mi lọ́kàn.
ẹ.
Ṣé kí n kọ́ jáde?
Màámi, ẹ free, ẹ kọ anything kọ ebu.
Wọ́n fẹ́ mọ̀dí abájọ rẹ ni.
Ẹ
Wọn ò lè mọ̀dí abájọ rẹ. Wọ́n fẹ́ mọ̀dí abájọ rẹ ni. Àìmọ̀dí abájọ ló ń bí wọn nínú, ló ń sán wọn lórí, ló ń gbé wọn nínú.
bí wọn nínú, sọ wọn lórí, gbé wọn nínú.
Kò lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀dí abájọ rẹ ni. Wọ́n fẹ́ mọ̀dí abájọ. Mo lálejò lé. Ìwọ ṣáà máa jó sí lọ, èmi á máa kọ́ lọ sí máa dápàá náà.
Kò sí. Wọ́n fẹ́ ọ̀dí àbájọ ẹni ẹ gbà ó.
Jọ rẹ ni wọn ò lè mọ̀. Èmi mo tún ní kéèsì.
Ẹ̀yin lẹ́ni ẹgbà àti bàtà yín.
Má bínú èdè. Wọn ò lè mọ̀dí abájọ rẹ. Àìmọ̀dí abájọ kò lè yé wọn.
Ló fi wọn nínú.
419 níṣẹ́ wọn, gbájúẹ̀ níṣẹ́ wọn, apanilẹ́kún níṣẹ́ wọn, oníjìbìtì Níṣẹ́ wọn.
Ẹ ṣọ́ra. Ẹ sá fún wọn. Ẹ ṣọ́ra.
Mama insurance. Báwo ni? Màdébọ́lá.
Wò mí, ẹ tún mi wò. Ẹ wò mí, ẹ tún mi wò. Èmi ò kì í ṣọmọ ọlọ́mọ tó ń da lérú. Ẹ wò mí, ẹ tún mi.
Ẹ ṣó ti gbanú ojú ẹ?
Wò ó, ká má purọ́ tán ara jẹ, mi ò rí inú ojú ẹ̀ kankan gbà ó. Ẹ sórí àwọn èèyàn kan understand iṣẹ́ ọmọ yẹn ni. Iṣẹ́ ọmọ yẹn ò yé èèyàn tara ní. Àwọn òyìnbó paraku ló ń bá ṣiṣẹ́. Ṣógẹ̀t ó dẹ̀ ti ṣàlàyé fún mi ní ṣísẹ̀ntẹ̀lé.
Mama insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Mama insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Àròní pé ó máa kú ọ̀ṣì. Yeah. Àròní pé ó máa kú ọ̀ṣì. Yeah. Olówó ní ó lè di tálíkà lọ́la o. Olówó ní ó lè di tálíkà lọ́la o. Màmá olówó, ẹ yé gbéraga nítorí ìgbéraga ló ṣíwájú ìparun yé, ẹ rọra ṣe. Táyé báyé ẹ ò rọra ṣe, ó ní lámọ ẹnìkan mọ́lá. Ìjà lónìí, ìjà lọ́la, á ẹ ṣe pẹ̀lẹ́. Mama insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Mama insurance, ẹ ṣe pẹ̀lẹ́ o. Àròní pé ó máa kú ọ̀ṣì. Yeah. Àròní pé ó máa kú ọ̀ṣì. Yeah. Olówó ní ó lè di tálíkà